Wàsíù, olè ni wọ́n.
Kí ló dé, wọ́n jà yín lólè ni?
Bẹ́ẹ̀ ni o, àwa tó gbowó lọ́wọ́ ẹ̀ ní 2 years ago l'Amẹ́ríkà tá a fẹ́ ṣe show fún wọn.
Oh, program tọ́nà cancel yẹn.
Yes, àwa náà wà lára wọn. That man is a stupid man. Èmi mo pè wọ́n personally lórí owó wa, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi lórí fóònù. People have called him, some people have called him because we are here in America. We can't go to Nigeria. Up till now, Wasiu is still owing us 15,000 in Phoenix.
Dollars.
They return, yes, wọn they return owó wa. Tó bá ń gbọ́ kọ́ máa gbọ́ ní Arizona is still owing us $15,000. He has not returned it till today. Ó lè ní wọn, nǹkan tí màá yẹn sọ tòótọ́ ni.
Ẹ dúró ná.
Ó lè gidi.
Ṣé owó yẹn sọ up front fún wọn fún show tó fẹ́ wá ṣe?
Bẹ́ẹ̀ ni, yes. And we have a proof. I have a proof for it.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ṣe tán. Then the next Okay, my next question is, ìgbà tí ẹ̀yin máa san owó, did you find out if he could come or not?
Màá send proof fún yín. Yes, we find out. Mike Fashakin ló gbowó lọ́wọ́ wa. A dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ fún show yẹn.
Oh, the same Mike Fashakin tó ń dárúkọ ń sìn.
Yes, Mike ló gbowó lọ́wọ́ wa. Then we called him and he said he's the one. Mike is representing him for that show. Up to today, àwa ti ráwọn èèyàn sí wọn. We have called him personally. I have some texts. This man will call him. Ó máa máa ṣépè fún wa. Ó máa máa ṣépè lórí owó wa. Up till now, they have not paid that money. Up till now. So kò ń ṣe pé gbogbo àwọn èèyàn ni kò kí ń bully everybody. People have called him, àwọn èèyàn ńláńlá.
Ṣé ìgbà tán ṣépè fún yín yẹn, ṣe record wọn?
Bẹ́ẹ̀ mo ní àwọn text kan tó fi ṣépè fún mi.
Ẹ send ẹ̀ sí mi.
Mo ní àwọn text tó fi ṣépè fún mi. That is not the one that collected the money. Ẹ̀wọ̀n àwọn èèyàn ti pè wọ́n, everybody stays.
Oh, mo rántí ngbà yẹn tán láwọn kọ́ làwọn gbowó, pé promoter àwọn ló gbowó or something.
The promoter yẹn wà lábẹ́ wọn. Mike wà Nàìjíríà pẹ̀lú. Tẹ́ bá wo picture wọn, ẹ máa rí pé Mike wà pẹ̀lú wọn.
Èèyàn kan ti pè nísìn tó ní Mike yẹn pé New York ló ń gbé tẹ́lẹ̀ kó tó máa lọ ya fọ́tò.
So up to now, why can't Wasiu see to it? Why can't he see to it up to now? Nǹkan tí màá yẹn ń sọ is true. Wasiu is a thief, is a bastard. Kò ń ṣèyàn tó dáa tẹ́ bá mọ̀ wọ́n. I've known him years back. I'm from Lagos State. I've known him. My daddy knows him. That man is a stupid man. Olè ni wọ́n, olè gidi. Olè. Mike lòun kówó yẹn fún wọn. Mike is his manager now and he never call us.
Ṣé ìgbà tí Mike fi ṣe program yẹn, kò mọ̀ pé wọn ò lè wá sí Amẹ́ríkà ni?
No, wọ́n sọ pé àwọn ń bọ̀ o, that is why we pay. He confirmed himself that he's coming for that show. Àwọn tó bá ń gbọ́ mi, wọ́n á testify sí pé
Mo rí pósítà yẹn ń gbà yẹn.
Wọ́n ṣoògùn so that we will not talk. And everybody tó gbowó lọ́wọ́ wọn, the first time and the second time, up to now, everybody was just silent.
Èèyàn mélòó náà gbowó lọ́wọ́ ẹ̀?
What we are a lot of people tó gbowó 2022 and 2023.
Èèlò náà gbà lọ́wọ́ each person?
Different states with different money.
Oh.
Different states with different money. If I'm lying, people can testify to it under this comment right now.
How many states ni?
People.
How many states ló yẹ kán lọ?
At least, ó yẹ kó lọ sí all states. Like, I will send you the picture. At least ó yẹ kó lọ sí like 15 states l'Amẹ́ríkà yìí.
15 states. So wọ́n gbowó lọ́wọ́ àwọn 15 states yẹn.
22 and 23, wọ́n scam everybody. And this man has not returned the money up till now. And he said he's coming last year. He didn't show up last year. And he has not returned our money. At a fight, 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 we have to leave him alone.
So if you are talking about minimum of 10,000 per state, that means like 10 states, right? I mean 15 states. That's like $150,000.
Mike Mashakin, máa send ẹ̀sìn yẹn post ẹ̀. Let Mike come and debunk it. Mike and Mayegun kan wá debunk nǹkan tí mo sọ yìí. I would send you a proof pé mo text Mayegun fúnra wọn kẹ́ wo èpè tó ṣẹ́ padà. That man is not Mayegun. Máyé bàjẹ́ ló jẹ́ kó máa sọ orúkọ wọn. Ó jẹ́ kó sọ orúkọ wọn di Máyé bàjẹ́. Wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣoògùn. That's why everybody was quiet. Everybody in America tó ń gbowó lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Everybody was just like, ẹ ẹ ẹ lọ ṣọ́ra yín o. People should be careful. Everybody was just warning us. Through the man. And so that man is right.
I'm one of them and I'm testifying to it. Olè ní Máyégún, olè. Kọ́ wá síta pé àwọn ò gbowó ní 2022 lọ́wọ́ wọn ní Phoenix.
That's a lot of money.
Olè ni wọ́n. It's $15,000 cash. Mike Masha ló gbà and we have our proof. Wọ́n ṣe máa ń ṣépè nìyẹn. We have called him, same people. Àwọn èèyàn ńláńlá has called him. He refused. Everybody keep telling us, "Hey, we're careful. That man is very dangerous. He's very dangerous. He's very dangerous." Mike ṣì wà lábẹ́. If it's true that Mike did not collect, why can't he drive Mike to go and pay us our money? Kò ń ṣàwọn nìkan lọ gbowó.
Wọ́n ní Mike yẹn máa ń wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ ó máa ń yọ wá ni.
Ó ń yọ wá ní.
Yes,
Could that be the reason tí Mike fi takú sí Nàìjíríà táwọn èèyàn rò wípé ó kàn déédéé jókòó síbẹ̀?
Nǹkan tó ṣe dúró nìyẹn. We don't want to attack his ká lọ máa yọ ìyàwó àti ọmọ lẹ́nu, kò wà right.
Ẹ ṣe fẹjọ́ ẹ̀sùn American government.
A ti fẹjọ́ sùn, but they said until he comes here. A ti fẹjọ́ sùn, wọ́n ní pé until he comes here. Yes, a ti fẹjọ́ sùn. So nǹkan tí man àyàn yẹn sọ is true. Ó tọ́ ni. Ìdí bẹ́ẹ̀ máa yẹn kàn lè má put ẹ̀ dáadáa.
Ìyẹn máa tó pè yẹn.
Yes, wọ́n kàn lè má put ẹ̀ dáadáa. Wọ́n ti tẹ̀lé Wàsíù dáadáa. Tẹ́ bá mọ Wàsíù dáadáa, ó lè ní wọ́n. Máyé bàjẹ́ ni ó jẹ́ kó máa pe orúkọ wọn. And gbogbo àwọn tó dẹ̀ ń debunk ẹ̀ pé that man is not saying, Ọlọ́run ló máa bà tiwọn jẹ́. Because wọ́n mọ̀ wá Wàsíù dáadáa. Wọ́n mọ̀ wá wọn dáadáa. Ó máa pẹ́ kó tó dé show. Bí ó pé, ó máa jà ń bẹ̀. Bí ó jà, ó máa ṣépè ń bẹ̀. Bí ó ṣépè, kò ní kọrin.
Ah, owó yẹn pé èèyàn kan ní ₦192 million lówó yẹn já sí tán bá convert ẹ̀.
Kò ń ṣàwa nìkan lọ gbowó lọ́wọ́ ẹ̀. People with what I'm saying in 2022, 2023, people will testify to it.
No, mo mọ case tẹ̀ ń sọ yẹn, èmi mọ case yẹn. Mo rántí pé mo ṣe ṣóun gbà yẹn pé mi ò rò pé ó lè wá o tán ló ń bọ̀ wípé kò lè wọ bí o.
A day to tó máa ṣe show lọ́dọ̀ wa, á pè ìyá alájẹ́ ló sọ fún wa pé wọ́n lè wọ ọ̀hún wá sí America. He didn't tell us. We have paid for all security, everything, and this man kò tiẹ̀ ever pè wá for one day for our loss, and he didn't pay the money back. Máa sì máa jẹ̀yà, ó máa jẹ̀yà tọmọtọmọ. Ìjọ tí gbogbo ògo wọn bá máa wálẹ̀ báyìí, gbogbo ògùn tó ń ṣe, ojú wa ló máa ṣe, because ogún àwa tó gbà, ogún wa ló gbà lọ́wọ́ wa, ogún àwa tá à ń bọ̀ ló gbà lọ́wọ́ wa. Kò dẹ̀ sí bọ́lọ́hún ò ṣe ní ìgbà lọ́wọ́ wọn. Ẹ ṣe gan mà. Yeah, máa text ẹ̀ sí àwọn èèyàn ò lè fight ẹ̀. Everybody was just quiet because wọ́n mọ̀ pé ológun ni wọ́n. A lot of people mọ̀ l'Amẹ́ríkà now. That thought 20, 22 and 23, ẹ comment, people will start commenting if I'm lying.
No, àwọn èèyàn ti àwọn one or two people ti sọ pé lóòótọ́ ni.
Ẹ̀hẹ́n, so wọ́n rí i pé mo ò parọ́, ó lè ní wọ́n. Ẹ ṣe gan mà.
Wọ́n ní Minnesota, Houston, Chicago, Indianapolis was there.
Ṣáwọn èèyàn pariwo, àwọn èèyàn pariwo náà, àwọn èèyàn sọ̀rọ̀. People still debunk it like the way they debunk this man that is not true.
Tí máa yìí náà.
Yeah, people came out. Somebody like Dr. Mama nǹkan tó wà ó tó jáde. Wọ́n ní pé irọ́ ni. The man is like that. The man is a useless. He should come and debunk this one if he did not collect money. Kó wo báwọn èèyàn ṣe máa da social media rú fún. Or Mike did not collect money behalf of him. Tó bá tó bẹ́ẹ̀, I challenge him. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí program yìí lọ. Tó bá tó bẹ́ẹ̀, let him say 2022, 2023, Mike Mashakin did not collect money from people. Let him come out the way he was coming out and let people debunk it. Àwọn èèyàn máa send the receipt jáde lóríṣiríṣi. Let him debunk this one. Ẹ fi ti máa yẹn lẹ̀, ẹ bẹ̀rẹ̀ case lórí eléyìí. Tẹ́ ẹ bá ní rí, tó bá debunk ẹ, ọmọ àlè ni wọ́n. Because bóyá yí èyí lọ́lọ́run fẹ́ bring wọn down.
Owó yẹn ò ṣe owó kékeré. Wọ́n kí la ká kọ́ èlò náà calculate ẹ̀ sí ₦192 million.
Ṣé ìgbà tí wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n béèrè àwọn question nǹkan tó ṣẹlẹ̀ between you and Mr.
Àyànkúnlé.
Kunle Àyànkúnlé. You were just going up and down, first to call him pé kò kàwé, kò mọ̀wé. Wàsíù, ṣé wọ́n kàwé àbó mọ̀wé? Wọ́n nǹkan tá à ń bi ẹni pé kí ló ń kó aṣọ lọ, kí ló ń fi aṣọ wọn ṣe nílé ológun?
Kí ló ní kán lọ ṣe nídìílé ní ọ̀dọ̀ olóògùn?
Ẹ lè conclude o. My darling My darling sister, you can't conclude.
Àwọn people yìí, some of them are Christian, while some of them.
It was an accusation.
Hello, ma.
Mo ní ẹ má conclude. It was an allegation.
Yeah, allegation náà ni, yeah, allegation ni wọ́n, it is a question tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé lóòótọ́ nǹkan tó yẹ kẹ́ sọ ni ẹ sọ pé kí ló lọ faṣọ ṣe?
That's the question. Kí ni aṣọ yẹn lọ?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀?
Ṣé lóòótọ́ náà gbaṣọ?
Nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn.
Okay.
Ṣé gbogbo eléyìí tó kàn ń ṣe kiri tó ń sọ fún àwọn kan gbóyìnbó, àwọn kan gbóyìnbó, gbọ́ ògbóyìnbó. Bí àǹtí Àdùnní ṣe understand òyìnbó tó ń sọ yẹn kò yérò àwa, because kò yé mi, gbogbo kan tó ń sọ ò tiẹ̀ yé mi. Wọ́n ń sọ̀rọ̀ ni whatever, òun sọ̀rọ̀ kìíní kan, ìwọ ń sọ̀rọ̀. And again, ó sọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ó sọ pé ẹ báwo ló ṣe máa gba passport wọn dání, nǹkan kan. No, o ò ní gbà dání tí ẹ bá wà ní at the point of entry. Àwọn náà máa mú dání níbẹ̀ yẹn. But nígbà tó ń bá délé, kí ló ń ṣe lọ́wọ́ ẹ̀? Ìyẹn ni wọ́n ń béèrè. That's what they are asking. I think we should be asking you like that. Ká máa béèrè. And ẹ̀kẹta tèmi máa sọ ní pé tó bá ń rude sí gbogbo àwọn tó ń fẹ́, tó disrespect wọn, tó ń sọ̀rọ̀ sí wọn anyhow, please, nítorí Ọlọ́run, má rude sí gbogbo obìnrin, má dẹ̀ disrespect gbogbo àkó wa pọ̀ kó máa sọ pé ẹ wọ́n wà ní ilé kinní kan, ọ̀rọ̀ wọn dàbí kinní kan. Ó wà too disrespectful. Èmi ò lè stand bó ṣe máa ń sọ̀rọ̀. So gbogbo eléyìí tó àwọn èèyàn ń pè ẹ́ lálàájì akilẹ̀ ẹ̀ kó bá tó bá wù ẹ́ kó òkè ò bá òkè òkè, àwa yóò ràn ẹ́ tipẹ́tipẹ́. So àdúrà kan lèmi wá ní fún ẹ nísìnyí. Bó ṣe ń claim pé orí ọ̀fẹ́ Ọlọ́run ló lò, tó bá jẹ́ pé o ò ṣe rituals, o ò fi èèyàn rúbọ rí, tó bá jẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, á máa tẹ̀síwájú, kò sẹ́ni tó máa dá dúró. Ọ̀rọ̀ yóò ní dá dúró, wàá continue láti máa gbòòrò. Ṣùgbọ́n tó bá ti ní pé o ti ṣe ritual rí, end ẹ̀ dé lórúkọ Jésù.
Ẹ ṣé, ìyá mi. Tí n bá miss call yín, máa pè padà o. A wà lórí show o. Are you calling to contribute? Ṣé ẹ̀ ń pè láti contribute ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àǹtí mi.
Okay. You are on.
Bẹ́ẹ̀ni mà. Ah, tẹ́ bá wo Yàlájẹ courtroom lánàá, band captain wọn wà, ó confirm a question mẹ́rẹ̀ẹ̀ta yẹn pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bọ̀ ó try láti dodge.
Ẹ Èwo ni question tó sọ pé ó ṣẹlẹ̀?
bó ṣe ṣẹlẹ̀, bọ̀ confirm pé Mẹ́ẹ̀ta yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Èwo? Èwo náà confirm? Ta ló pè? Ta ló wá?
Ó confirm pé ó kí lorúkọ ẹni tó wá yẹn o? Ó ní band manager, ó ní band captain wọn, ó ló máa ń ta jìtá.
Former Ṣé tẹ́lẹ̀?
Bọ́lájí Benjamin lórúkọ ẹ̀. Ó confirm lórí Ìyálájẹ courtroom lánàá wípé aṣọ àwọn táwọn máa ń gbà yẹn, ẹlòmíì dọ̀tí, so àwọn máa lọ bá wọn fọ̀ ni, àwọn máa lọ gbé fún dry cleaner wípé so àwọn máa ń gba aṣọ wọn lóòótọ́.
Ẹnì yẹn yìí wà pẹ̀lú Aláàjì?
Ó sì wà pẹ̀lú Aláàjì. Ó ní captain wọn at the moment.
Okay, answer wo àwọn wo ló tún answer wo ló tún fún àwọn questions wọn wo ló tún dáhùn?
Ẹlẹ́ẹ̀kejì ní ti ilé ológun. Ó ní ẹ wọ́n yọ ẹsẹ̀ àwọn tó ti kú, wọ́n yọ wọ́n kọ ẹsẹ̀ wọn kúrò nínú ẹgbẹ́ ni ipò tó kò ṣe pé àwọn fún wọn ṣe nǹkan kan, pé òótọ́ ni wọ́n lọ ní babaláwo ṣe àwọn nǹkan fún wọn.
Yọ wọ́n kúrò nínú ẹgbẹ́ báwo?
Ẹni ẹ ń béèrè wípé ẹni ẹ náà padà pè lẹ́yìn ìgbà tí ó kúrò lórí kinní. Òun sọ fún alájẹ pé ọmọ babaláwo lòun confam gidi, wípé wọn kì í kó àwọn tí wọ́n bá ṣẹ́kù, wọn kì í kó wọn jọ kọ́ gbígbá lé wọn lórí, wípé níṣe ni wọ́n kàn máa ṣe sàrà, wọ́n á dẹ̀ wọ́n á bẹ́ wọn máa bọ̀gún ni tó pa àwọn lọ́dẹ ni, wọ́n á dẹ̀ ṣe sàrà, wọ́n á dáná, wọ́n á jẹun, pé wọn kì í gbégbá léèyàn lórí àbí kọ́ni kọ́ máa lọ gbé nǹkan sórí èṣù. So ó confirm yẹn náà pé wọ́n kọ́ àwọn lọ sí ológun.
So does it mean wípé ńgbà tán máa ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Benjamin Bọ́lájí lórúkọ ẹni yẹn.
Can you just hold on? My question now, tó bá yẹ pé wọ́n confirm pé lóòótọ́ wọ́n fẹ́ yọ ẹsẹ̀ àwọn kan kúrò náà ṣe ní kán lọ sílé ológun, ṣé gbà tán máa gbà wọ́n, ṣé wọ́n múlẹ̀ ni?
Ah, kò dáhùn yẹn o. Ó dẹ̀ ní lóòótọ́ ló gbèjẹ wọn, ṣe pé Mr. Ayọ̀kúnlé sọ pé wọ́n gbèjẹ wọn. Ó ní lóòótọ́ ni wọ́n gbèjẹ wọn, ipò wọ́n fẹ́ fi mọ medical status àbí medical kíní wọn.
Níbo náà tí hospital náà ti gba ẹ̀jẹ̀ àbí personally?
ni wọ́n fi gba ẹ̀jẹ̀ wọn. Ẹ ló ó ní K1 direct àwọn lọ sí Òṣòdì lọ́dọ̀ dókítà ẹ̀ kan pé káwọn lọ ṣe test.
Ẹ ìyẹn possible báyìí, ó ló possible.
Kò ń ṣe inú yàrá
Tán bá fẹ́ travel, yes, ìyẹn possible. Now, question wípé wọ́n báyàn sùn, wọn ò báyàn sùn, nǹkan ṣọ́ àdírẹ́sì yẹn náà?
No, wọn béèrè yẹn lọ́wọ́ ẹni yẹn, wọn béèrè lọ́wọ́ ẹ̀. Mẹ́ta tó béèrè lọ́wọ́ ẹni yẹn. Band captain wọn, Bọ́lájí Benjamin ló porúkọ ara ẹ̀, onígìtá ló máa ń ta. Oh, the guy ó dá question yẹn, but ibi tó ti ń jẹ ni kò lè bá bẹ̀ jẹ́, so ó dodge àwọn yẹ kó dáhùn genuinely.
Àwọn questions kan.
But ó confirm pé mẹ́ẹ̀ka yẹn ṣẹlẹ̀, but he couldn't go deeper into it. Èmi náà kọ́ ẹnìkan tó send ẹ̀sìn lórí Ìyálájé courtroom nítorí mi ìtàn pé ẹnìkan wà tó ń jẹ́ Ìyálájé courtroom, so lèmi náà wá gbọ́ ní ẹ̀ẹ́dẹ̀ pààrọ̀ ni mo gbọ́ ìgbà tí wọ́n á bí iṣẹ́.
So ṣé Àyànkúnlé ò wá mọ ọ̀pọ̀dọ̀ dókítà làwọn ti lọ fẹ̀jẹ̀ sílẹ̀ ni tó fi accuse wọn pọ́ngbẹ̀jẹ̀?
No, táwọn kọ́là gan tó pò wọlé létà, wọ́n ní sí tó jẹ́ pé dókítà yẹn gan pé ọ̀rẹ́ K1 ni or something. ipò bóyá K1 ló ní iṣẹ́ tó máa ń gbẹ̀jẹ̀ wọn.
Kò yẹ Kò yẹ kán lọ sí
Torí kán lè ṣe in a formal way. Tẹ́ pé kò fi ní fura sí wọn, all those kind of things. Because I think it's very easy. Go into all lè ní kán lọ sí lab tó bá bọ̀ tó jẹ́ well recognized lab, kó kọ́ ló lọ ṣe blood test wá, kó mú result wá. Why could you tell everybody to go to the same place tí ó jẹ́ doctor ti tiẹ̀ ọ̀ tó jẹ́ hospital ti tiẹ̀ pé kó máa bẹ́ẹ̀ gbèjẹ̀ Kalẹ̀?
Ẹ ṣé bàbá mi. Ó wrong. Ó rí bákan. Ẹ ṣé.
Ah, I want to see everybody blood test result. Ẹ wò nílùú yìí ní UK, tó bá ní kí èèyàn lọ ṣe kínní, wọ́n á ní lọ sọ́dọ̀ GP. Bó ti jẹ́ pé government gan ló run everything. GP máa sọ fún ibi tó máa lọ. Ah, social hospital àbí social hospital. But náà pẹ́ nìkan máa sọ fún yín pé employer kan máa sọ fún pé kó lọ ṣe test ní báyìí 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 báyìí.
Síbi báyìí.
Even ẹni tó fẹ́ mú ọmọ wá sí country gan tó yẹ pé ó fẹ́ mú ọmọ ẹ̀ wá, lab márùn ní UK government recognize tó bá fẹ́ ṣe é fún immigration purpose o.
Approved. That is true. Ẹ̀jẹ̀ tó ń gbà yẹn, kí ló wà fún?
Wọ́n ló máa mú èyí tó bá wú ẹ̀ nínú márààrún yẹn.
Because ká náà fẹ́ travel ni. My
Wọ́n ló máa sọ pé ibi ọ̀dọ̀ lágbájá báyìí tó gbọ́dọ̀ lọ ṣe.
Ẹ ṣé bàbá mi.
So I think right, ma.
Ẹ ṣé. Tó bá jẹ́ pọ́n fẹ́ travel ni, kì í ṣàlájì ló máa ní kán lọ gbẹ̀jẹ̀ níbì kan. Ó rí bákan, ẹ má bínú o. To me, tó bá jẹ́ pé torí visa wọn or whatever, ibi tán ti fẹ́ lọ apply ló máa recommend kán lọ ṣe test. So there is a lot that is not making sense to me. I'm sorry. Hello? Hello?
Hello.
Yeah, ẹ káàsán.
Yeah. Hello, Sarah. Orí show.
Yeah, ẹ wà lórí show, mo ti gbé, mo ti gbé.
Yeah, ikọ̀ ọmọ tí fẹ́ bọ̀, èmi tí mi lókè mo ti ń sọ̀rọ̀ and I work for government.
Okay.
First of all, embassy máa gba passport ẹlòmíì ìlú embassy ìlú kọ̀ọ̀kan kò lè. Wọ́n ní passport bọ̀bọ́ yẹn wà ní British Embassy.
Wọ́n ló wà ní British Embassy.
Irọ́ ni passport kò sí ìlú tó ní right, kò sí embassy tó ní right tó máa gba passport ìlú míì sílẹ̀ ní embassy wọn.
À ń gbọ́ yín.
It's against the domestic law. Àlẹ́ ṣé gbogbo nǹkan tí mò ń gbọ́ tí Wàsíù sọ yẹn, ó yàtọ̀ sí gbogbo nǹkan tí ó wà kù sí tí bọ̀bọ́ yìí sọ.
Bẹ́ẹ̀ ni, wọn ò tiẹ̀ really address most of the things tó sọ.
Kò address nǹkan ẹyọ kan báyìí, issue ẹyọ kan nílẹ̀ ńlẹ̀. So and again, blood tán ni wọ́n gbà yẹn, kí ni result blood?
Kí ni reason tán fi ní kán lọ gba blood?
Wait. Hello?
Mo ń gbọ́ yín.
Hello?
Okay, somebody is even correcting us here.
Kí ni reason tó fi gba blood?
You are right. Èèyàn kan ní no embassy can refer visa applicant for blood test unless it's immigrant visa application.
Kí dẹ̀ ni result result blood tí wọ́n gbà?
Thank you very much.
Bí visa tó bá máa gba visa for blood, wọ́n máa lọ ṣe blood test. Kì í ṣe pé wọ́n máa gba blood.
No, wọ́n ní tó bá jẹ́ pé immigrant, it's true, immigrant nìkan náà máa ti ní kéèyàn ṣe blood test. Tó bá jẹ́ regular visa visit, they don't take blood.
Yeah, wọ́n jẹ́ And again, tí ẹ bá máa ṣe blood, if you are going for a visit any country, wọn ò ṣe blood test unless if you are a spouse or tí ẹ bá tó bá marriage or ló máa lọ ṣe blood test.
That's immigrant visa.
And the only country tó ti ṣe blood test, right, is only in America. Tó bá pọ̀ UK, tó bá máa yàn Naija tó fẹ́ wá UK tó lọ máa yàn, wọn ò ní ní kó lọ ṣe blood test.
Ẹ ṣé bàbá mi. Ló bá tán.
It's the only country ní America tó pé ó pé o fẹ́ mú ọmọ ẹ wá sí America or o fẹ́ mú ìyàwó ẹ wá sí America or something, because they want to make sure that the husband is safe. Pé ìyàwó ẹ tó mú lọ sí America.
Bẹ́ẹ̀ ni. No, wọ́n máa fẹ́ check pé wọ́n á fẹ́ check a lot of things bí HIV nǹkan kan lára ẹni yẹn.
That's the only country.
Àwọn kan tó máa ń sábà ń check nìyẹn.
That is it.
Yeah.
That is it.
Ẹ ṣé bàbá mi.
So
Àwọn tí wọ́n ń wá sí London ní èní yìí tó ń ṣe kíá kíá scape tó ń mú wá tó ń ṣe kiri.
Tí n bá miss call yín, máa pè padà.
Sọ fún wọn kó lọ ṣe blood test.
Okay, somebody says some countries requires blood test for work permit visa. Can you name the countries?
Well, but not Maybe Canada or something. They're not Not in Britain.
Not UK. Eh, okay, ẹ ṣé bàbá mi, ká gbé call ẹlòmíì. Thank you.
Okay, all right, bye.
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 Ẹ jẹ́ n gbé call ti àwọn nọ́mbà tá a fi síbí. Okay. Ẹ má má bínú o. Orí new phone yẹn ni, so àìmọ̀wọ́ ẹ̀ dáadáa ni o. You can't place a call while on a call. Ah, ṣé mo ti gbé ní answer? Hello?
Hello, àǹtí Àdùnní, ẹ káalẹ́ mà.
À ń gbọ́ yẹn, kalẹ̀.
Ẹ ra mà. Mo ní mo fẹ́ contribute. Actually, àtìgbà tán ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọ̀rọ̀ Alhaji yìí.
Wàhálà yẹn.
It's not about because of the Alhaji himself. It's not because of nǹkan táyọ̀ Kúnlé sọ. I mean, for a long time, the attitude hasn't been really pleasant. As much as I love his music, as a matter of fact, èmi àtọkọ mi, we just keep arguing and arguing ever since all this happened because he is a lover of Alhaji. And it's not like I don't love him. He's a very good, I mean, he used to be a very good friend of ours, but the attitude òun ló really jẹ́ kí n máa feel bad. And it pains me even more because tí èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, no matter how much we love that person, no matter how much we love his music, no matter how much we cherish that person, it is a bad attitude in Nigeria pé the moment téèyàn bá ti ní owó, kó má ní ọpọlọ ẹyọ kan lórí gan, we will still keep hailing that person. Kíní yẹn ó dẹ̀ máa ń piss me off. Ẹni tí ò dáa ò dáa. And we see now from the way he's even addressing women, he looks at women like a piece of shit, which is actually wrong. Kí ló dẹ̀ ń fà á? Gbogbo àwọn tó lọ ń throw ara wọn at him, making him feel like a superstar. What do you expect when he has all these women at his beck and call, making a fool of themselves, and then he will make people feel that all women are the same? Èèyàn máa wà á bá ìyàwó ọ̀rẹ́ ẹ̀ sùn, ẹ̀ẹ́hẹ̀lẹ̀. Á bá ìyàwó ọmọọṣẹ́ ẹ̀ sùn, ẹ̀ẹ́hẹ̀lẹ̀. Á gbà ìyàwó ọ̀lẹ àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, ọ̀tẹ̀ lọ́tún, ọ̀tẹ̀ lósì. That's the most he can do. It's not, he's very talented. He knows how to sing really well. I do appreciate his music, but as a person, I cannot use the word that I detest him rather than I detest his attitude. Gbogbo olórin, a lot of them, wọ́n fẹ́yàwó oríṣiríṣi now. There's nobody saying he can't marry two, three, four wives if he wants to. But what is the reason behind this use and dump, use and dump? You take them to cloud nine, making them feel like superstar, and then you just dump them like a piece of rubbish, like trash, the way he even dumps them. It's not fair. Òun ló fa gbogbo orú nǹkan báyìí. So if he doesn't respect women, how can somebody even have changed so many women and respect a woman? That is kò tiẹ̀ lè possible ni.
Ẹ ṣé, ìyá mi.
Kò lè possible kó respect wọn. It's so, but I'm just saying pé as Nigerians, ẹ jẹ́ ká stop láti máa hail nǹkan tí ò dáa. It doesn't mean because they are doing it ipe wọ́n ń ṣe ẹ bó ṣe rí nìyẹn, ìyẹ̀bọ̀ ló la yé ẹ̀, ó ń gbádùn ẹ̀, bó ṣe ẹ̀ tó bá òun ló lè ṣe. It doesn't mean because they are doing it is right. What is wrong is wrong, and we have that attitude. Ẹ wọ̀rọ̀ àwọn pásítọ̀ tẹ̀ ń sọ, you have not for one day lanu sọ fún èèyàn kan pé don't go to church. All you are saying is open your eyes, and I don't see anything wrong in doing that. Because I as a person, all of those things, not even now, àti kékeré, my mom used to be a very church, very fanatic person.
Mo dẹ̀ máa ń sọ fún ọ táwọn bọ̀dá yẹn bá bọ̀dá alápẹ́já síta kínní kan, mo ní, "Mummy, they are coming to fraud you." Ọkọ̀ wa ń jẹun ọ̀sán tó ń jẹ alẹ́, ṣe gbogbo ẹ̀ kàn máa ń wá kí wọ́n máa gbowó lọ́wọ́ yín. Gbogbo èdè hàn. When my mom was sick, ìyá tó wà nílé ẹ̀ tún lè wá ṣe service fún wọn lé lẹ́ni tó sick tó fi over 35, 40 years sí church, ẹ̀ tún máa ní kẹ́ máa gba offering ní inú ilé.
Ah.
Ẹ̀ ń ṣe service fún wọn, ẹ̀ tún ní kọ́ máa gba offering. Mo lọ Nàìjíríà ni mo ní pé, "What?" At the end of the day, my mom died ní ìyá tó ti fi bí 40 years sí church. À ń láti fi owó sí envelope. Wọ́n ní tá a bá fún wọn lówó, wọn ò lè ṣe òkú yẹn. Gbogbo pásítọ̀ mẹ́tẹ̀ẹ̀ta á fowó sí envelope. Wọ́n tún wá ní ká tó wá ra nǹkan fún church to signify that my mom was a good worker. This is as you are inú ilé ìgbàgbọ́ náà bí mi sí o. I've been a Christian, I've been born again since age 7, but láti ilẹ̀ mo, because daddy mi ò like wọn, ó jẹ́ káwa gan ká máa wọnú ẹ̀ with blocked eye, because bí mummy bá ṣe ń block ojú wa, daddy náà ó kùnà ẹ̀ padà. He doesn't like them. Èmi kẹ̀dẹ̀rẹ́, I didn't bring my children up wípé kọ́ Baptist mò ń kó wọn lọ, because mi ìfẹ́ kọ́ kórin sí wọn lọ́pọlọ, kó wọ́n sọ àwọn ọmọdé dìdìrín kalẹ̀. At the end of the day, you can't bring them out of that bondage again. But see, I am still in Christ. I still worship my God. I have a personal relationship with Him. I do what He's supposed to do, but I'm not blinded by rubbish. So ohun tó ṣe ẹni gbogbo awareness lẹ́ ń create, just like you're creating awareness for this very cause ten something. You haven't said anything wrong at all. You have not said, mo lẹ́yìn kan tó sọ pé born again since age 7. Yes, because Four Square ni mo dàgbà sí. Àwọn tó mọ Four Square mọ̀ pé láti kékeré náà ti máa ń kó wọn lọ sí ajé, náà ti máa ń kó wa lọ sí Ajébọ̀ camp ní ọ̀nà Ìbàdàn Expressway. So láti kékeré náà ti teach wa. Láti age yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe message on the pulpit, tí mo wà ń choir, tí mo ń ṣe everything. I've been a devoted worker all my life, but pẹ̀lú ọpọlọ pípé ni, pẹ̀lú ọpọlọ pípé ni. So the truth is, kò mean pé bóyá èèyàn ò lè sin Ọlọ́run. You can worship God, but ẹ kàn sọ pé ká fọpọlọ ṣe ni. They are ripping people off and they can't help you when the chips are down. They can't help you. Just like in this Alhaji's case now, it's unfair if people begin to crucify that man. And we all know that because Nigerians are hailing him, the other people, ẹ̀rù máa bà wọ́n, they can't come out to talk. They can't come out to talk. But ibi ni gbogbo wa jókòó sí. Ṣe mọ̀ pé Ọlọ́run ìgbà yẹn ń sìn? Bọ́n ṣe sọ Ọlọ́run ayé ìgbà yẹn, òun ló máa ń pẹ́ múyàn. Ọlọ́run ìsìn, bọ́n ṣe sọ, pay as you go ni.
Ọlọ́run sì wà lórí social media.
Make sure that people get their judgment before they go anywhere at this point in time. So ibi ni gbogbo wa máa jókòó sí. It's absolutely wrong. The way he just uses women, I'm not saying he can, it's his life. He can marry five, he can marry six, he can marry seven. But what is the use and dump, use and dump, use and dump, and then treat people like trash? Ṣebí woman kan ló wá sórí internet tó sọ̀rọ̀ sọ̀rọ̀, at the end of the day, everybody said the woman was mentally derailed. Are we not seeing it now? I believe that woman from the very beginning because I know this individual very well. I know the individual very well. She might not have 100% said everything correctly, but at least more than half of what she said was correct. And that traumatic experience, don't give gbogbo àwọn obìnrin kan fi sílẹ̀. None of those women, hardly will you see anyone that leaves him and are able to get married to somebody else again. Hardly. So what is all that about? It's not fair. And these got daughters as well.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ jẹ́ n fi yín lẹ̀ mà. God bless you, ma.
Thank you. Now, okay, ẹ jẹ́ kí n pẹ̀lú mi tó tún pè. Missed call. Ṣẹ́ni yìí kọ́ ni missed. Okay. Ah, can't place a new call while you are already on a call. Oh, ṣé mo ti pick ni? Ah. Ẹ ní sùúrù o, tẹ bá pè mí, ẹ jẹ́ ń gbé call ẹni yìí instead, ẹ jọ̀ọ́. Ẹni tí ń pè látẹ̀ nǹkan. Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Ó ń já mọ́ra wọn ni. Ẹ jọ̀ọ́, ẹ hold on, gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́, jẹ́ ń gbé call ẹni yìí, please. Ẹ jọ̀ọ́. Ṣé òun kọ́ ni nọ́mbà yẹn ni? Ok, ó ti lọ. Ẹ jọ̀ọ́, ẹni tí pè pè pè. Last time náà bá ṣe rí kọ́ wọn gbé ni. Hello.
Hello, ẹ kálẹ́ mọ́.
Ẹ kálẹ̀, à ń gbọ́ yín, bàbá mi.
Mo fẹ́ make reference to the first person that called or the second person tí wọ́n ní àwọn gbọ́ Lórí program Ìyálàjẹ. The issue of pé wọ́n
Ok, pé èèyàn kan wá counter nǹkan tí Àyànkúnlé sọ.
Exactly. Yeah, ẹni tó pè yẹn, ó relay message yẹn wrongly ni. Ṣe get what mo sọ? The person that came on behalf of the band kò deny gbogbo nǹkan tí Àyànkúnlé sọ. Ó kàn give different excuse fún reason táwọn fi ṣe àwọn nǹkan yẹn. For instance, aṣọ, ẹ ti understand nǹkan tí mò ń sọ?
Mm-hmm. Taṣọ.
Kò sọ pé wọn gbà ẹ, ó ní aṣọ, ó ní wọ́n wọ̀ lọ sí party míì pé kó dọ̀tí, pé so reason táwọn fi decide láti máa gbà nìyẹn, káwọn máa kó lọ fún dry cleaner. The second wọ́n sọ
Which is it ó possible lóòótọ́. Àwọn kan lè má ráyè fọṣọ kan wọṣọ ọ̀dọ̀tí wá lóòótọ́, that's possible.
Tí yẹn gan bá possible, if at all that is possible, you know the kind of person the leader is. Kò lè issue warning fún wọn pé kán má ṣe mọ́, kán padà ṣe.
Àwọn yìí lè ṣe o.
Yeah. Okay, let's agree pé wọ́n lè ṣe, pé reason nìyẹn tán fi kó aṣọ lọ sọ́dọ̀ dry cleaner.
Thank you for that bubble.
Then the second issue ní ọ̀rọ̀ ẹlẹ́jẹ̀. The band captain said
Tẹ́lẹ́jẹ̀ yẹn gẹ́tà sí bí.
No, the ẹ ṣe mọ̀ pé Àyànkúnlé sọ pé it was on the wọ́n bóyá wọ́n fẹ́ fi rituals ni, they went to traditionalist láti gba ẹ̀jẹ̀ wọn. So, but the guy that spoke yesterday said something about they lost two members in the band. So that was the reason the leader of the band said, okay, everybody should go to a doctor to go and do blood tests. So the doctor should conduct a maybe this
Be like check up for them.
Exactly, to know their medical history, What they have in the.
History.
That was the defense the guy gave yesterday.
And that's tenable too.
I don't believe all those bagadash. I don't believe all those things. That's my own personal view anyway. Because the person hosting the program yesterday asked the band captain that, is that man not old enough to differentiate between going to a doctor conduct a blood?
And going to
Exactly. Excuse me, excuse me, excuse me, excuse me, just a moment. And going to a traditionalist or
Ṣé kò mọ ibi táwọn lọ ni?
Exactly. So he wasn't able to defend that. So he just said Ojú Ọlọ́run ló tó or something like that. So the third one, ni going to one another babalawo to go and pé òun wá síbẹ̀ yẹn, ó pẹ́ kó tó débẹ̀, they've conducted all the traditional rites tí wọ́n fẹ́ ṣe, pé ṣé òótọ́ ni? The band captain said again pé òótọ́ nìyẹn, but they did it because they lost two members and wọ́n fẹ́ yọ ẹsẹ̀ wọn kúrò nínú ẹgbẹ́ wọ́n ṣe làwọn babaláwo ṣe wá wá. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ band captain yẹn nìyẹn. Àwọn nǹkan tó dẹ, but wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé leader wọn, ṣé leader wọn bang, ṣé ó bang àwọn ọmọọṣẹ́ ìyàwó ọmọọṣẹ́. Wọn béèrè gbogbo yẹn lọ́wọ́ ẹ̀. Òkè bóyá personal question yẹn. So the guy only came yesterday to do damage control, but question mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bí, kò sí kan nínú mẹ́tẹ̀ẹ̀ta tó sọ outrightly pé no, kò ṣẹlẹ̀, no, kò ṣẹlẹ̀. Ó sọ pé mẹ́tẹ̀ẹ̀ta ṣẹlẹ̀, ó kọ̀ fún
Ó kàn fún ní excuse me, reason me.
Ẹ ti get ẹ, ẹ ti get ẹ. So Ọlọ́run á bá wọn tẹ. Tí band captain bá wá defend ọ̀gá wọn pé wọ́n fẹ́ donate ẹ̀jẹ̀, wọ́n lọ ṣe blood test ni, wọ́n ń dọ̀tí aṣọ ni, wọ́n fẹ́ yọ ẹsẹ̀ ọmọ ẹgbẹ́ ni, ṣé àwọn tó ń rí bàbá ń fún ní fọtí ní orí stage náà àti ibi tó ti ń fìbọn lé wọn kiri náà, ṣé wọ́n máa tún defend yẹn náà? Ẹni tó ṣe búburú, ẹni tó ń ṣèkà mọ̀, but ẹni tó máa sọ fún ló ń wá. Then tẹ bá play video, tẹ́ ń play audio, tẹ́ ń play yẹn tán, ẹ máa gbọ́ngbà kan béèrè legacy tó fẹ́ fi sílẹ̀, tó ní bakery kan kó máa ṣe ibi tó ń kọ́ síbẹ̀ sílẹ̀ fún wọn, ibẹ̀ yẹn kó máa run after 100 years, kó lọ béèrè lọ́wọ́ àwọn multi billionaire Nigerians ibi tí company wọn wà lónìí. Legacy gidi ní gbogbo wa tó ń fi sílẹ̀ yìí.
Ah.
Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Ẹ ṣé o.
Ọlọ́run á yanjú ẹ̀.
Ọ̀rọ̀ burúkú.
Ọlọ́run á yanjú ẹ̀. Ẹ ṣé.
Yeah.
Yes ma, ó dàbọ̀.
Ah.
Yes ma, okay ma.
A mà ní ṣiṣẹ́ gbà o. Hello. Hello.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mà, ẹ kúṣẹ́. Nígbà tí Ayọ̀kúnlé sọ̀rọ̀ yẹn, mo wò pé kò sọ ìlàjì nǹkan tó tójú wọn rí ń bẹ̀ yẹn. Because mo mọ èèyàn kan tó jẹ́ pé ó ti ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù rí, ó ń lùlù fún náà ni. London lèmi ti ń pè. Ṣé bẹ́ẹ̀ ni tí mo mọ̀ yẹn, wọ́n àwa gbà á sí church wa ń gbà yẹn kó máa lùlù. Ẹni yẹn ti kú nísìn. Bẹ́ẹ̀ bá rántí pé Ayọ̀kúnlé sọ pé àwọn tó sá lẹ́yìn Wàsíù, èyí tí ò padà, ó ti kú. Bọ̀dá yẹn ti kú. 19 good years ni bọ̀dá yẹn lò ní ìlú yìí. Wọn ò fún níwèé. Ìgbà tó kú, ọjọ́ kẹta tó kú níwèé ẹ̀ jáde ní Home Office. Bọ̀dá yẹn sọ ọ̀rọ̀, yes, tá a bá gbọ́ odidi ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ, gbogbo Àyọkúnlé ò sọ̀rọ̀ tán, ó fi àwọn ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ. Bọ̀dá yẹn sọ ìjọ yẹn tí bọ̀dá yẹn sọ̀rọ̀ fún mi, ó sọ̀rọ̀ yẹn fún mi tán, kò ju oṣù kan lọ ni bọ̀dá yẹn kú. Bọ̀dá yẹn gan bí sọ pé òun ò mọ reason tóun sọ gbogbo nǹkan tóun sọ fún mi yìí, tóun ṣe ń sọ fún mi. Bọ̀dá yẹn sọ fún mi débi wípé Wàsíù máa pa màálù. Tó bá pa màálù yẹn tán, òun ló máa jókòó sí díẹ̀, ló máa bọ inú ẹ̀, inú nǹkan inú ẹran. Ó máa ní káwọn jókòó, káwọn máa jẹ fúnra ẹ̀, ló máa bá wọn bọ̀, ló máa fún àwọn máa jẹ. Á wá pín ara ẹran ẹ̀ fáwọn, káwọn gbé lọlé, káwọn lọ sí fáwọn.
Kí lorúkọ olórin ẹ̀ tẹ́ ń sọ yẹn, drummer ẹ̀ tẹ́ ń sọ tó ti kú yìí?
Akeem lorúkọ ẹ̀, Akeem lorúkọ bọ̀dá yẹn.
Akeem kí ni?
Tí bọ̀dá yẹn sọ, mi ìrántí, mi mọ sọ́ọ̀nì mọ̀ ẹ̀.
Akeem lorúkọ ẹ̀.
Bọ̀dá yẹn, ẹ̀wọ̀n tó bá ń gbọ́, yes, London yìí ló kú sí, ibi Tottenham ló ń gbé kó tó kú ní London. Bọ̀dá yẹn sọ pé ọtí tóun bá mi sọ̀rọ̀ yìí, òun ò jára ayé, òun ò jára òun ní nǹkan tí Wàsíù ti ṣe fún àwọn.
Ah.
Bọ̀dá yẹn tó yẹ pé mo lè máa, because mo ń sọ̀rọ̀ 2021 February bá ṣe ìjọ tí mo gbé ní ṣe mọ̀ pé on the first mọ́tò kì í ṣiṣẹ́ lóru, so mo gbé lọ church, máa ń gbé kó tó kú. Mo ń sọ fún ọkọ mi, mo ní ara bọ̀dá yìí ti ń ro ilẹ̀ pa. Ó sọ fún mi pé from one.
Ok, àwọn èèyàn ní Tottenham ní North London.
Yes, ní bọ̀dá yẹn gbé kó tó kú. Tọ́tàrà London tó bá mọ Akeem yẹn bá ń gbọ́ ọ̀rọ̀ mi, wọ́n á mọ̀ pé bọ̀dá yẹn tí mo sọ
Àwọn èèyàn bíi mélòó kan ti sọ pé wọ́n mọ̀.
Ẹ wò, 19 good years, ó fi ìyàwó sílẹ̀. Ó nígbà tí òun wà ní London, òun ṣàmánage, ó kọ́ bungalow, ó ṣí provision níjọ́ yẹn níwájú ọ̀bẹ mi lè sọ bọ̀dá. Mo ní ìgbà tó ní òun ò mọ reason tóun sọ, mo ní bóyá Ọlọ́run ní pé kẹ́ máa padà sílé, ẹ lọ wò ìyàwó àtàwọn ọmọ yìí ní kò sí kò. Ó kọ̀ wúkọ́, ó wúkọ́ jọ Monday, wọ́n gbé lọ hospital ní Tuesday, ó padà wálé, ó dẹ̀ kú. Bọ̀dá yẹn sọ pé Wàsíù ó lè dá ṣe nǹkan ní 50p lẹ́yìn ẹ̀. Ó ní bó ṣe àwọn máa ń jẹ ìfọ́tí ṣeré ni. Nǹkan ọ̀rọ̀ yẹn pọ̀ tó jẹ́ pé gbàǹgbà tó ń sọ fún mi, mú lánàá. Ìgbà tí mo gbọ́ interview Ayọ̀kúnlé, mo kàn wípé má yóò sọ̀rọ̀ náà. Má yóò sọ anything. Ẹ gbà bí mo ṣe sọ fún yín yẹn. Ó dùn mí pé bọ̀dá yẹn má yóò sọ Ah, kò sọ 1% nǹkan tí Wàsíù ṣe fún wọn.
Ẹ ṣé ìyá mi, ká tún gbé kọ́ lọ.
Tí Wàsíù wá bọ́ síta tó ń sọ pé kìnnìkan kìnnìkan. Bó ṣe wà yẹn, ogun ni láti wọ́n orí ẹ̀dín kan ẹsẹ̀. Gbogbo ògùn àwọn tó tẹ̀lé lẹ́yìn ẹ̀, gbogbo tó bá lọ, ó fún àwọn padà ní ojú lásán kọ́ ló fi ń padà. Èyí tí ó padà, ẹ̀mí ẹ̀ ló bọ́ sí.
Wow. Ẹ ṣé ìyá mi.
Ẹ̀mí ẹ̀ ló bọ́ sí. All right ma.
Ó lágbára. Èèyàn kan ń pè láti nǹkan jẹ́ nìyẹn kan mo ti gbé tẹ́ni yìí just now. Ṣé mo ti gbé kọ́ọ̀lù yẹn ni? Fóònù yìí mi ì tí mọ owó ẹ̀ ní o. Hello, à ń gbọ́ yín.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín.
Ẹ ra ma. Yes, ma. Ẹ ti gbé. Ẹ ti gbé ma. Yes, ma.
Ẹ kú, yes ma, ẹ kú ètò mà. A máa ń gbádùn ètò yín gan. Ẹ ṣe rí, ẹ mọ nǹkan tó mi rí sí kí ni ọ̀rọ̀ yẹn ni pé.
Tẹ bá máa pè mí, ẹ pàdé other phone, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àti anchor show kò gba nǹkan tẹ́ ṣe yẹn. Ẹ pa fóònù, ẹ fẹ́ máa gbọ́ra yín, ẹ fẹ́ máa ṣe show. Ṣé ti pa?
Hello ma.
Ṣé ti pa nǹkan tẹ́ fi ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni ma.
Ok.
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín sìn.
Ìyá, a máa ń gbádùn ètò yín mà. Ẹ̀sìn mà ṣe rí, Yorùbá máa ń pòye kan máa ní tẹ́jà ńlá bá sọ lódò àmọ́ ètò lè jẹ. Ṣe rí totally ọ̀rọ̀ ẹjọ́ tí wọ́n ṣe interview pẹ̀ fún Alhaji. Mo kọ̀ tiẹ̀ offline ni because ó wà glaring. Nǹkan tẹ́ni yìí ń sọ, wọn ò sọ̀rọ̀ ní lórí rárá, wọn ò emphasize, wọn ò ṣe anything ní ọ̀rọ̀ yẹn. And this very man kò ń tẹnu mọ́ àwọn kankan, ó ní wọ́n threaten òun. Alhaji ò sọ̀rọ̀ lé lórí.
Okay, that's true.
Ó ní wọ́n threaten òun.
But tán bá ń threatening ẹ, does he have evidence? At least ayé fóònù la wà yìí. Did he record anything? Did they send him message and everything like that? Kàn jù síta káwọn èèyàn rí for real.
Ẹ̀sìn tẹ bá gbọ́ ó nínú kíní tó fídíò tó sọ tó ṣe yẹn, ó ní pé débi pé fóònù ọwọ́ òun, fóònù ọwọ́ àwọn pé ó bàjẹ́ níjọ́ yẹn.
Eh.
Then ó possible ẹni tó yẹ pé kò wà buoyant, pé bí i financial buoyant, I understand, ó lè jẹ́ pé fóònù tó ń lò kò dáa. Ṣe lè mọ bí Nàìjíríà, bí situation of Nigeria ṣe rí, and ẹni tá à ń sọ yìí, ẹ mọ high, ẹ mọ position ẹ ní Nàìjíríà. Nǹkan tó jẹ́ the main àwọn èèyàn ò sọ̀rọ̀.
Okay, èèyàn kan sọ wọ́n ní he has a lot. They broke his phone.
Yeah.
Oh.
Nǹkan tí màá níyì
So it does it mean that presently he doesn't have a phone or what?
Ó dà yín pò padà ní àwọn padà get fóònù kan, what lọ́sẹ̀ àfi manage wọ́n fi pè é, because ó dà yín pé ọ̀dọ̀ ìyálájẹ court room bí nǹkan kan ni mo ti wo show yẹn. So ló wá ní pé fóònù kan lòun padà fi SIM ọ̀hún sí tóun fi ráyè pé wọn, because woman yẹn náà ń try láti sọ pé òun try láti pè Àyànkúnlé, wọn ò pick calls. Ó dà pé ìgbà ìlú ẹ̀ṣẹ̀ wa sọ ọ̀rọ̀ yẹn fún wọn pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sóhun, pé wọ́n attack òun lórí ọ̀kadà táwọn wà. Ṣe understand? Nísìnyìí, interview tálájì grant, wọn béèrè lọ́wọ́ Alájì pé ok, kí la fẹ́ ṣe sí ẹni yìí tó ń sọ pé wọ́n ń threaten òun? Ṣẹ́rí kìíní yẹn, nǹkan tó pa àwọn ojú Ọlọ́run ló tó, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé Nàìjíríà ń sìn, ọwọ́ Ọlọ́run everybody wà. That man, ó yẹ kán tiẹ̀ make sure pé wọ́n make sure pé nǹkan kan ò ṣe má nìyẹn, because mo ń gbọ́ interview àkọ́tà kan ní kálájì bọ́ta, ó sọ̀rọ̀ pé òun ò mọ̀ kankan pa ẹ̀. Alájì ò lè ní ó máa mọ àwọn tó ń ṣe wọ́n ń fárí olórí lẹ́yìn olórí. So the best thing ni pé má nìyẹn.
Oh, he tried calling me last week. Ah, wọ́n try àti pè mí last week.
Yeah.
Mi ò mọ̀. Mo ò rí nọ́mbà ẹni tó lọ́ máa pè mí yẹn. Mo wá nọ́mbà yẹn títí mi ì rí.
Má nìyẹn ò sọ pé òun fẹ́ padà sọ́dọ̀ Aláàjì. Ó ní nǹkan kan tóun bẹ̀bẹ̀ ni pé kálájì fóun lọ́hùn lẹ̀, kó jẹ́ kóun lè rí iṣẹ́ ṣe, kóun jẹun, at least ẹni tí ò ní access àti jáde kúrò nílùú tó lè travel, nǹkan kan ṣáà ló fún mama bọ́ family ẹ̀ tó fún mama bọ́ ìyàwó àtọmọ.
Ah, mi ò mọ̀. Ẹ̀wà tó mi, I didn't know.
Yeah. So threatening yẹn kọ́ tiẹ̀ kọ́kọ́ bá
Kọ́ kọ́kọ́ stop yẹn.
Yeah, ní pé kẹ́ni ẹlẹ́ni free ẹ ti lẹ́ẹ̀lì gbà mọ́ òun náà lòun ò bá yín ṣiṣẹ́, ẹ jẹ́ kẹ́ni yìí fi fi fẹ́dọ̀ abẹ́ ló ń sọ kó lè fi live life ẹ̀.
Ó ga o.
Má nìyẹn, tẹ bá watch ojú má nìyẹn, last interview tó ṣe, ẹ ti rí pé ó ti wà depressed tẹrutẹru.
Ó tiẹ̀ ti lose weight sígbà àti last video tó ṣe. Yeah, he has lost weight.
Iye ilé ayé yìí, kò sí iye ọjọ́ tó kù tí èèyàn fẹ́ lò ilé ayé. Kálájì náà kàn tiẹ̀ kọ́ tara Ọlọ́run, kàn fi má ní kàn tiẹ̀ fa Ọlọ́run sí má nìyẹn, because ọdún mélòó ló kù téèyàn fẹ́ lò ilé ayé?
Ẹ ṣé, ìyá mi.
So ìyẹn gbogbogbò ni main. Àwọn tó bá fẹ́ ṣe interview fàlàjì, nǹkan tó yẹ kẹ́ béèrè.
Wọn ò béèrè question.
Yeah, this is just beating around the bush. Nǹkan tí ò ní mí lọ́kàn sọ.
Ẹ ṣé, sis.
Nǹkan tí mi rí sọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé.
Ọlọ́run á kó wọn yọ. Ẹ kú ètò mà. Yes.
Hello. Hello.
Yeah, I think, yeah. Hello. Lẹ́yìn kọ́kọ́ lèmi fẹ́ sọ ìgbà tí Onígbò nínú nǹkan tí Alhaji Wàsíù sọ pé gbà tóun bá wá London, pé òun pé hòtẹ́ẹ̀lì làwọn àwọn ọmọ ọ̀dọ́ wọn máa ń sùn sí. Bàbá irọ́ ni. Peckham lọ sí Jẹ̀lílì ni ọ Jẹ̀lí Olúpẹ̀rí Arómáṣọdún, àwọn Jẹ̀lílì àtàwọn kiri inú Peckham bẹ́ẹ̀ ni gbogbo wọn ni gbogbo ló máa ń gbọ́n sí. And again, n ti fẹ́ sọ ní pé ìgbà tí Jẹ̀lílì tó máa ń kọrin, bọ̀bọ́ yẹn, kò sẹ́ni tí ò mọ̀ lẹ́yìn Wàsíù, ó máa ń sin ohun báyìí. Bọ̀bọ́ yẹn wà ní ìlú yìí. Ìjọ tí bọ̀bọ́ yẹn tó lọ sí Nàìjíríà, ìjọ tó fojú kan Alhaji Àyìndé báyìí, kò pẹ́ ni bọ̀bọ́ yẹn kú.
Ah, ṣé yẹn sá yẹn náà sá lẹ́yìn wọn ni?
Jẹ̀lílì yẹn, òun náà sá, òun náà sá.
Jẹ̀lílì yẹn náà sá.
Gbogbo ọjọ́ sá ni pẹ̀lú àwọn Olùpẹ̀rí níbí báyìí. Bọ̀bọ́ yẹn ó gbé container lọ sí Nàìjíríà. Bọ̀bọ́ yẹn fẹ́ dá business sílẹ̀, kò pẹ́ torí Alhaji ni bọ̀bọ́ yẹn kú ní Nàìjíríà. Jẹ̀lílì ẹ tó bá gbọ́ Wàsíù dáadáa, tó bá wà lórí show yìí, kọ́ béèrè Jẹ̀lílì. Bọ̀bọ́ yẹn máa ń sin òun báyìí lẹ́yìn Wàsíù. Ìlú Ìlọrin òun náà gbé, ó gbèlú ìbóyá bí kan bíi 7 years ló fi gbèlú yìí ní Stockholm.
As it is now, safety man yẹn ló yẹ ká máa sọ. Aláàjì, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe má nìyí o. Ó ti lóun ò fẹ́ nǹkan kan látọ̀dọ̀ yín bọ́, ẹ jẹ́ kó fọkàn balẹ̀.
Ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mi fi ṣe kíni o.
Wọ́n béèrè question ọ̀tọ̀ nìkan tẹ́ sọ.
Bóyá ó máa ń lò wọ́n, ó máa ń lo àwọn ọmọọṣẹ́ ẹ̀ pẹ̀lú obìnrin fún àwúre business ẹ̀. So ntẹ́mi kò rẹ̀ sọ ṣẹ́rí máa èmi ntẹ́mi mọ̀ gangan ni mo mọ̀ Wàsíù gangan, mo mọ̀ gangan ni, kì í ṣe pé kiri kó tó ṣe kiri gbà láti Nàìjíríà gbà tó wà kékeré tó ń jíwé lèmi mọ̀ Wàsíù gangan.
Ẹ ṣé. Ẹ ṣé.
Àdúgbò kan náà, mi ní sọ àdúgbò kan náà báyìí la jọ ń gbé.
Ẹ ṣé. Ah. Ah. Ok, ẹni yìí, ẹ jẹ́ ẹni yìí ń pè lórí both lines. Ẹ jẹ́ ń pè ẹni yìí padà ń bí. Ok, ó dà kó sì ń pè mí. Answer. Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Yes, ma.
Hello, àkọ́tẹ́ fi ń gbọ́ wà.
Mi ì gbọ́ yín o, mi ì gbọ́ yín o. Fóònù ẹyọ kan tí mo ní nìyí o.
Ok.
Fóònù ẹyọ kan tí mo ní nìyí. Ẹ̀hẹ̀. So ẹni tó ti kọrin fún rẹ̀ pé ìjàpá bàbá Fàrúkù arábà ń bì, ìjàpá ni. Gbogbo ẹjọ́ tó ń rò yẹn, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Àwọn obìnrin yẹn kò sójú ojú lásán kọ́ ló fi ń lò wọ́n, ó ń lò wọ́n ni. Ó ń lò wọ́n ni. Wàsíù ń lò wọ́n ni. Àbọ̀ sì ń bọ̀ o, ó sì máa jìyẹ o. Àbọ̀ sì ń bọ̀ bàbá o. Bò ó rẹ̀ kó ti fẹ́ tẹ bóyá kẹ́ wo interview ọ̀gá àwọn onílù yẹn, president tí wọ́n ti sọ̀rọ̀, bàbá yẹn náà dẹ̀ tún fi ìlú yẹn ṣépè pé ìlú yìí ló pa wá pọ̀. So kéèyàn kan tí bọ̀bọ̀ yẹn tá a bá lè wá safety ẹ̀ kó kọ́lọ́hún dín pẹ̀lú Wàsíù fún ara rẹ̀. Wàsíù ò ní nǹkan kan sọ sórí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé kí màá yẹn náà wá bòmí move sí i tí wọn ò ní mọ̀ ọ́. That's the only thing. Á dẹ̀ lọ live private life. Jibu náà, how can you say I block you? How will I block you? Did I see? I didn't even see your comments. Why did you just assume I block you? But you are commenting now. If I block you, why will you be able to comment?
Is an Ìjẹ̀bú man, so ọmọ Ìjẹ̀bú Òde náà dẹ̀ lèmi, so àjò ló fi gbogbo wọn ṣe àtọmọṣẹ́ iṣẹ́ tó bá ti ṣe wọ́n dá fa fún ní iṣẹ́ tó bá tó gbogbo èèyàn bá ti ṣàtòbìnrin àti gbogbo ẹ̀. Ẹ má bínú máa 70, almost 70, ṣé libido Wàsíù ló tó bẹ́ẹ̀ yẹn tó fi ń fẹ́ gbogbo ayé?
Èmi ò wá mọ̀ sí yẹn o.
Wọ́n ìbéèrè ní ṣé libido ẹ̀ ló háì tó ti ń fajá, so wọ́n fi ṣáájò fún ni.
Ẹ àwọn obìnrin tó ń fẹ́ náà ńkọ́? Ẹ yára sòótọ́ ra àwọn obìnrin tó ń fẹ́ ńkọ́?
No, ẹ má sọ bẹ́ẹ̀ mà, ẹ má sọ bẹ́ẹ̀ ìyá mi. Ẹ lọ́ọ̀ ò ní jẹ́ ká ṣìrìn, àní ṣìrìn ní kéèyàn ṣá àdúrà ní pé kéèyàn má ṣìrìn.
Àmì.
Ẹ ti tẹ́tí.
Ó ti yé mi.
Ká ṣìrìn.
Àmì.
Gbogbo ẹni tó bá dẹ̀ ń fẹ́, èmi náà mo fi comment lẹ́ẹ̀bẹ̀ gbogbo àwọn àǹtí dọ̀ tó fẹ́ túgà ẹ̀yà tó bí wá sí láfún yẹn, ọmọ èèyàn gidi ni, ọmọ fẹ́ túgà Ìjẹ̀bú Òde nìyà, ó máa wo mọ́ wọn ní bí èèyàn gidi ipò òun fẹ́ fẹ́ wọn. So ó ṣe jẹ́ pé ọkùnrin mi ò lè bá ṣíà obìnrin, ó ní nǹkan tó ṣe tó bá dẹ̀ ti lò wọ́n tán báyìí, kò fẹ́ rí wọn mọ́. Àfi tó àwọn ọmọ tó bá bí fún wọn bá tún ṣoríire, ó lè wá bá àwọn ọmọ yẹn relate, but ìyá àwọn ọmọ yẹn kò ní nǹkan kan tó fẹ́ bá wọn ṣe mọ́.
So kò sẹ́ni tó lè kojú ẹ̀ tẹ́lẹ̀. Adúpẹ́ fọlọ́, wọn ti ń kojú ẹ̀ ń sìn.
Bọ̀bọ́ yẹn tiẹ̀ mí ní ó mí ní aláàjì o. Ẹ ṣe ìyá mi ká kí n lè stop tó ló ti rẹ̀ mí.
Fóun ní nǹkan, ẹni tó ń retí ẹ̀ kó fóun ní nǹkan, àbúrò ẹ̀, gbogbo àwọn rámọ́tà ẹ̀, kí lorúkọ ẹ̀, Oríyọmí tó jẹ́ last born yẹ, àǹtí yẹn rìn ṣẹ̀rìn ṣe báyìí tó kí ló fẹ́ olóore kan tó fẹ́ ṣe anybody ṣá, ó dẹ̀ pàjọ́ tó ṣe fún ni kí wọ́n má fowó ẹ̀ ṣàánú fẹ́ anybody. So that is just it. Ọlọ́run á yọ gbogbo àwọn tó kó sínú ìdí ẹ̀ lágbára Ọlọ́run.
Ah.
Yes ma.
Ẹ ṣeun o.
Enjoy show yín.
Ẹ ṣé.
Yes ma. Ó dà ma, bye.
Ẹ o. Ẹ̀yin ex aláàjì, ẹ má pè wọlé o, ẹ má pè wọlé o. Ẹ̀yin ex wọn, ẹ má pè wọlé o. A máa ṣe nǹkan kẹ. Ẹ ló ìyá mi, you are on. Àbí bàbá mi ní ṣọkùnrin ló ń sọ̀rọ̀ àbóbìnrin? Hello, obìnrin, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ kalẹ̀, ẹ kú iṣẹ́.
Ẹ kalẹ̀.
Mr. Ayọ̀kúnlé, wọ́n ti take a wrong step.
Ẹ̀hẹ́. Ẹ̀yin bo ẹnu ni ẹ voice yín yẹn ò clear.
Ẹ wo ọkùnrin yẹn.
Ó dà pé disguise voice yín is okay, but ẹ á gbọ́ yín dáadáa.
Ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́.
Ọkùnrin yẹn ti take a wrong step.
Kí lẹ rí?
Àwọn apá o, ẹ̀gbọ́n tí mo sọ fún yín. That man needs to be very careful. This is everybody know that Nigeria is a lawless country. This man walk with gun. Ọmọ apá o, ẹ̀gbọ́n tí mo sọ fún yín. Tí ò bá rí bẹ́ẹ̀, fọwọ́ gún mi nímú. Because ó yẹ kó kúrò Nàìjíríà kó tó ṣe tó ṣe yẹn. Kó jẹ́ South Africa ló lọ, ó lọ settle down síbẹ̀, ó pe àwọn press. That should be better. He doesn't even think about his wife and his children's life. Ọmọ yanjú máa yẹn gbàgbé because àṣírí pọ̀ lọ́wọ́ ẹ̀gún. Kò sọ nǹkan kan. Bàbá yẹn ò sọ nǹkan kan. Tó bá sọ̀rọ̀, ilẹ̀ á bàjẹ́.
Ah.
Ẹ̀gbọ́n tí mo sọ fún yín. That man needs to be very careful. Ọ̀ọ́dẹ̀ ní rí passport míì fún. Ẹgbà bẹ́ẹ̀.
Ah.
Olórí burúkú ni ọkùnrin yẹn o.
Ẹ má bú wọn lórí iṣu ẹjọ́.
Ọkùnrin tó ń bá táyì, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ti ṣe é fún. Ẹ wo báwọn bá ṣe máa palẹ̀ mọ́ wọn kúrò, kó lọ settle down síbòmíì. Àyìndé ò kì í forgive o. Àyìndé kìkì kò ní forgiving spirit. Kò kì í forgive nítorí pé ó ti ń sọ pé ó ń tarnish image òun. Ní pé wọ́n sì ń sọ̀kan kò kúrò náà, ó tún gbé mi jáde. They're gonna deal with that man, man. I'm telling you the fact. Ó dàárọ̀.
Ó dàárọ̀. Àǹtí wa disguise ni. Hello. Má ṣe ń kọ́ o. Aládé. Hello.
Hello, ma. Ah, hallelujah, bàbá wọlé lẹ́nìí o. Ṣé ń gbọ́ mi?
Yeah. À ń gbọ́ yín.
Àti ń try láti last week. Gbogbo èèyàn ti kálukú ti sọ, wọ́n ti sọ sọ́ọ̀tún, wọ́n ti sọ sósì, wọ́n ti mọ̀ wà lájì. Wọ́n ṣáà máa gbẹ̀mí àyàn lọ́wọ́.
Àyànkún lọ́wọ́ Àyànkúnlé.
Àyànkúnlé, and again, there's a guy kan wà tó ń bá wọn ṣiṣẹ́ báyìí sìn. Wọ́n ti dè yẹn náà mọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí. Ọlọ́run bá wa ṣàánú ọgbọ́n wa tún yẹn náà lẹ̀.
Ta ló dé mọ́lẹ̀?
The guy, ah, ó wà lọ́dọ̀ aláàjì. Fọ́tò ló bá wọn yà káàkiri báyìí. Is an American citizen, promoter ni. Olóògbé àwọn kìíní wá, àwọn ó dàbọ̀ tí bóyá ló gbáyé fẹ́lẹ́ náà wá àtàwọn tọ́gbà àlàáfíà ń kó.
Kí wá kí lorúkọ ẹ̀?
Mike Fashakin. Ẹ wò ní Facebook, Public Entertainment. Ó lé àwọn máa ń kó àwọn promoters wá.
Orbit, wọ́n ló ṣóhun ló ń jẹ́ Orbit.
Orbit Entertainment, yeah.
Ok, èèyàn kan ló sọ orúkọ ẹ̀ sìn, àǹtí ẹ̀wà tómi.
So ẹ
Ok, wọ́n ní Mike Fash.
Yeah. So ìyẹn fìyàwó àtọmọlẹ̀ bíbá ń bá wọn ya fọ́tò káàkiri, àwa rí ṣe ṣe lẹ́yìn wọn.
Ha.
Tí ó bá jẹ́ bó ṣe jẹ́, àmọ́ ọkọ̀ tó fi sí lọ́wọ́ tó ń délẹ̀ kẹ̀yàmọ́wọ́ káàkiri báyìí o.
Ah. Ah.
Ṣé àwọn ló wá ń bá ṣiṣẹ́ ń sìn?
Àló ń bá wọn ya fọ́tò káàkiri ju agbo ni.
So ó fi Amẹ́ríkà lẹ̀ pẹ̀lú family àtàwọn àtìyàwó àtọmọ.
Àtìyàwó àtọmọ ń tẹ̀lé wọn káàkiri. Tó bá wá wá máa gbàgbó, máa wá tàgbò òṣì, bóun tàgbò alẹ́.
Ó ń tàgbo kẹ̀.
Tó bá ṣe tó bá káwọn èèyàn wọlé wọn ètò tó ń rí mbẹ̀. Ìṣùgbọ́n ló kọ́ àwọn tọ́gbà làbí wá.
So kò wá wá sí Amẹ́ríkà mọ́.
Other country. Àwọn kan wá tó bá ti wá wá tó padà sẹ́yìn wọn, wọ́n jọ ń lọ káàkiri ní báyìí. Tọ́nà bá wa ṣàánú ẹ o. Sọ pé àsìkò sọ̀rọ̀ báyìí níṣẹ́ máa ń wà, níṣẹ́ máa já tó máa tó àwọn èèyàn wá, á ṣe gbogbo ẹ̀.
So kò ṣe gbogbo yẹn mọ́.
Ìyàlájú lẹ́kọ̀ọ́. Ó ti sọ, gbà tó máa ti mú mọ́lẹ̀, báwo ló ṣe fẹ́ kúrò? Ó dàbí gbà kan tálájì ní problem, ó dàbí òun ló bá lájì ṣe ń gbà yẹn tó fi lè padà wọ Amẹ́ríkà ńgbà yẹn because he was trained by àwọn Wọlé Oyèfẹ́sọ̀ ló train ẹ̀. He's a big guy tó ń mọ̀ dá, ó popular gan na, ẹ lọ wo page ẹ̀.
Àwọn èèyàn tiẹ̀ ti ń dárúkọ ẹ̀ ń bí yìí. Wọ́n ní Mike Fash, Orbit.
Ọlọ́run ṣàánú ẹ̀ ní o, ẹ o, Ọlọ́run ṣàánú ẹ̀ ní báyìí o. Gbogbo àwọn gospel music, gbogbo wọn báyìí báyẹn, àwọn tó ti gbé wá lóríṣiríṣi tó náà wá dìbò náà ń tẹ̀lé wá ń ṣe bọ́ì bọ́ì káàkiri. Sálájú fẹ́ fún 1 million lóṣù ni. Sálájú fẹ́ fún 1 million lóṣù ni.
Èèyàn kan ní the parents are praying seriously, ẹni tó dárúkọ ẹ̀ pé òun ló ń jẹ́ Orbit.
Wọ́n ń pray seriously bọ́ àǹtí mi ò lè parọ́ fún yín, ibi tó ń ṣe ẹ̀mọ̀ pé iṣẹ́ juṣẹ́ lọ.
So fọ̀tò ló wá ń ṣe báyìí.
Àfọ̀tọ́ ló ṣe lẹ́yìn Alájí o.
Ta ló ya fọ́tò fún?
Àwọn kan lè mọ̀ pé nǹkan. Alájí náà ló máa gbé ká máa lé wọn lọ́nà ni a máa tẹ̀lé wọn káàkiri.
Ah. Ó tún wá ń tàgbo.
Ẹ̀jẹ̀ pé wọ́n ló tó ń jẹ́ pé wọ́n ló ẹ̀bùn wọn tó ń bá wọn ṣe gbogbo ẹ̀ tó ń gbé wọn wọlé.
Òun dẹ̀ ló ń kó wọn wọlé tẹ́lẹ̀.
Lẹ́yìn tó wẹ́ pé wọ́n á wà pamẹ́rin lẹ́yìn Alájí so that anybody bíbí lè pé bí Alájí fẹ́ fi ṣèkà ni, so that any other person tó bá fẹ́ gbé wọlé wá á jẹ́ tó Alájí náà máa gbà láti máa wá.
Ah.
Ṣẹ̀dá Alájí bá fọwọ́ sí ló máa lè mú wá tó bá ti fọwọ́ yẹn pé àkútà ẹ̀ kékeré ga.
Oh! So irú bọ̀bọ́ yẹn ni ò bá máa gbérú àwọn Pasuma nǹkan kan wọlé.
Gbogbo wọn, àmọ́ àwọn tó ti gbé wọlé, àìmọye àwọn olórin tó ti gbé wọlé, ó dàbọ̀ ló ṣe ayífẹ́lẹ́ náà. Ló wọ́n gba ifẹ́lẹ́, wọ́n dàbọ̀ ló kọ́ gba ifẹ́lẹ́ wà lánàá. The guy is young, about 40 something years old ní bọ̀bọ̀ náà nà.
Ṣé wọ́n lóun ni media manager Wàsíù báyìí?
Media náà àti media náà. So èló ni media ló náà fẹ́ fún lówó tó ń pa lójú agbo? Wọn náà ṣe 30, 40, 50 ṣe. Wọ́n á ní 20%.
So lára 30%, lára 40% lòun náà máa gbà.
Irọ́ ní gbogbo ẹ̀, alájọ́ rẹ̀ fún 10%. Kánú fún 10% ayé wọn á níyànjú. Ẹ̀ mọ owó tó ń pa lójú agbo ni. Kọ́ wá fún wọn gbogbo 10% kan máa pín. Ẹ̀ mọ 10% máa jẹ́ ni. Àbí sọ máa pín 10% ibi 200,000 wọ́n máa kà wọ́n tó wà lójú agbo yẹn kọ́ tó máa ń lọlé lórí tó ń pa lójoojúmọ́. Ẹ má jẹ́ apára wa, ten people dára yí àti fún 40%.
Ah.
Gbogbo Ọlọ́run wọlé àánú àwẹ̀ ta ọ̀, gbogbo àwọn tó ti dè mọ́lẹ̀ kọ́ ló máa tú wọn lẹ̀.
Ah.
Ibi tó bá kọ́ dè wọ́n mọ́ kọ́ ló ń já wọn dànù. Kídé wọn já.
Ok. Ẹ ṣeun.
Ok, mọ ẹ̀yà fún yín lẹ̀. Yeah.
Ǹjẹ́ ẹni jẹ́ àdúró báyìí, ó ti rẹ̀ mí. Ó ti promote P Square náà rí. Ṣé mo pé mi kàn ń gbórin ti ẹni tèmi ni, mi ò ń ṣọmọ gbòòrò. Mo fojú jẹkùn, mi lè pẹran jẹ. Èmi ò ń kọjá àyè mi. Ah. Ẹni tí ò bá níyẹ òǹdé gbó ẹ̀yìn. Èmi ò lẹ́sẹ̀ tí ń fi máa rìn kiri. Mi ì dẹ̀ mọ eré sá kiri. Mi ì mọ ilé tójú bọ̀. Mo ti gbàdúrà tán. Ah, èmi kẹ̀. Ẹni bá ń ṣègboro máa ó máa ń tó o bá sọnù sí gbòòrò díẹ̀ ló máa kun, torí èmi ò ń bá wọn ṣe. Ah, èmi kẹ̀. Gbogbo nǹkan tó ń sọ yìí ó jájòjì fẹ́mi. Because mi ò ń ṣara wọn. Àwọn èèyàn máa ń find it difficult àti believe pé bójú yín ṣe rí, wàláì bójú mi ṣe rí, mi ń ṣara wọn o. Ah, lẹ́yìn pé kí n rọra jó ní ilé mi, kí n gbọ́ orin nínú mọ́tò mi. Mo wà speechless. Ṣé kò tó kí n wà speechless nígbà tó ń sọ pé, ah, báwo ni han, nígbà tó ń sọ pé èèyàn tó jẹ́ promoter ó fi Amẹ́ríkà sílẹ̀, citizen, Tó wá gba Nàìjíríà lọ jókòó, ṣé tó fà àwọn ọmọ sílẹ̀ àti ìyàwó, tó wá ń gbé kámẹ́rà kiri, but bóyá ó ń mẹ́kọ̀ owó ń bẹ̀, a lè sọ. Torí mi tí ẹ wàá mú nǹkan tí fẹ́ sọ mọ́ báyìí, ẹ jẹ́ ń stop báyìí, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá agbára tèmi. Gbogbo àwọn nǹkan tó ń sọ ojú tó jẹ́ kínní, but àwọn èèyàn ní èèyàn yẹn ló ń jẹ́ orbit wọn ló máa ń káwọn èèyàn wọlé. Kéèyàn máa káwọn èèyàn wọlé, iṣẹ́ gidi nìyẹn. Kó wá fìyẹn lẹ̀, kó wá lọ jókòó, kó máa lóun ta àgbo. Ah, bóyá owó dẹ̀ wà lágbo téèyàn ò mọ̀ ẹ́. A promoter tó wá di media, wọ́n ní àwọn kan ní media manager ní, tó di photographer. Ojú mi jojú gbòòrò, nǹkan tó máa ń sọ nìyẹn. Báwọn èèyàn bá sọ, táwọn èèyàn bá ti rí mi wá lójú mi jojú ìgboro, mi ṣe ìgboro jẹ́túgẹ́ ni mí. He was doing so, of course, ẹni tó kóyàn wọlé máa ṣe dáadáa, tó jẹ́ promoter tó ń rán àwọn èèyàn wọlé, á máa make owó gan. Ó wá lọ jókòó, ó wá ń tẹ̀lé lórin kiri, ó ti dára àwọn band boys. Ẹwẹ́ jẹ́ máa lọ kí tó. Ẹ jẹ́ ká dúró níbi tá a dé yìí. Oorun ayọ̀ ń gbogbo wa máa sùn o. My eyes look like mafia nìkan kọ́, mafia so ni. Ẹ tí rí mafia jẹ́túgẹ́ ni mí o. Ah, èmi kẹ̀ ní ilé mi bí ṣe wà yìí. Ẹ jẹ́ wa máa lọ jẹ́jẹ́. Thank you, everybody. Thank you for your contribution. Thank you for the shares. Thank you for the contribution, especially àwọn tó ń shed light now. Lẹ́yìn tálájì sọ̀rọ̀, lady yẹn, bọ̀bọ́ yẹn náà ti bọ́ta. Ó ní òun béèrè ọ̀rọ̀, òun béèrè ṣọ́ńdóyàwó òun àbí wọn ọ̀dọ́yàwó òun, ọmọ ọlọ́mọ tóun gbé lọ sí Paris. So apparently, bóyá gẹ́ bọ̀bọ́ yẹn ló gbé lọ Paris. Ó ní ṣọ́ńdó àbí wọn ọ̀dọ́ àgbọ̀n kankan pa yẹn. Ẹni tó bá dóyàwó ò lè forgive yan, wàláì kò possible. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ Aláàjì, bẹ́bẹ̀ náà la máa bẹ̀ bí kinní ni. Ẹ fi bọ̀bọ́ yẹn sílẹ̀, ẹ fi sílẹ̀ tó lé ẹ̀mí òun òdì àbí nǹkan kan. Ẹ dáríjì bẹ́ẹ̀ dẹ̀ dáríjì, ẹ jẹ́ kó ní kálukú wà láàyè ẹ̀. Ẹ lọ́jọ́ ṣe pọ̀ mọ́ láyé, kò possible, kò possible. Ẹni tó bá fẹ́ ran kí lorúkọ máa yàn Àyànkúnlé lọ́wọ́, account ẹ̀ wà lọ́dọ̀ Ìyálájé. Ó dà pé èèyàn kan wá fi síbí ìgbà tí mò ń ṣe show. Tẹ bá fẹ́ fi help wọn, tẹ fẹ́ contribute, ẹ lọ sórí kinní, because máa yàn as it is kò lè travel mọ́ bọ́rọ̀ ṣe rí ń sìn. Ìyẹn lásán á máa dùn lọ́kàn. Aláàjì láwọn ò mú passport dání, pé passport wà lẹ́ńbàṣì. Èmi ò mọ̀ pé passport embassy máa ń gba passport sílẹ̀. Mo máa lọ wo péèjì tán sọ yẹn tí n bá ṣe tán sìn. Ìwọ̀nba lèèyàn náà ń tojú bọ nǹkan tí ò yẹ kó tojú bọ̀ mọ́. Ìwọ tó fẹ́ tojú bọ̀, tó bá fẹ́ bàǹbàm, Ọlọ́run má jẹ́ ó bá bàǹbàm lọ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìtẹ́lọ́rùn ni I will block you, àfojúdó something or whatever you call yourself. Ìtẹ́lọ́rùn ayé kan tí kọ́ ẹyẹ kan, ẹyẹ kan tí mafia ní. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. So èèyàn kan fi account ẹni yẹn sílẹ̀. Ẹ jọ, ṣé the right account ni? Àyànlówó Ọlábọ̀dé, 00, Access Bank. Ẹ jọ, ẹni tó bá máa assist má nìyẹn, ẹ bá wa assist ẹ, ká má gbọ́ nǹkan burúkú nípa ẹ̀, because depression lè lọ mú nǹkan tó bá dẹ̀ wá fẹ́ ṣe. Then kí Aláàjì jọ wọn kó bá wa agree, kó filẹ̀. Irú àwọn tó lè máa bá lu ìlú, kó yìí máa bá wọn lùlù ẹ́, kó yìí máa bá wọn lùlù. Ẹni tó ṣáà ti travel káàkiri rí, kò ṣáà lè máa gbélù, kó máa lọ jó dúró sí party, kó ẹ̀ṣẹ̀ máa lùlù sáwọn èèyàn ní bàdí ẹ́. Àmà nira padà sí burúkú kẹ ẹ́, àmà nira padà sí burúkú. Wọn ò lè jọ ṣe pọ̀ mọ́, àwọn méjèèjì ò lè ṣe pọ̀ mọ́ láyé. Ẹ ó accuse Aláàjì pàlájì báyàwó òun sùn. Fídíò yẹn leléyìí. Ẹ kò sí ẹni tó bá fẹ́ girlfriend ẹ̀, ọkùnrin òun forgive irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé lóòótọ́ làlájì báyàwó ẹ̀ sùn? Kó má jẹ̀bi tọ́rọ̀ wọn ti wọ́ pátápátá nìyẹn. Ó ṣàyìnbá wọn ṣiṣẹ́ di 2022, just 2 years. Aláàjì tiẹ̀ ní last year ni àwọn ọmọọṣẹ́ iná ń correct Aláàjì pé no, ó ti ń lọ bí 2 years nsìn. Fídíò yẹn leléyìí tí bọ̀bọ́ yẹn sọ wípé
Ẹ̀yin èèyàn mi nílé lóko, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́ o, Olúwa nífẹ̀ẹ́ yín.
Bátìrì yẹn fẹ́.
Ẹ̀yin èjìká tí ò jẹ́ kí ẹ̀wò bọ́, Mo dúpẹ́ o, àní fi kú mọ yàrá wa o.
Ògbólógbò kọ́.
Àní bọ́ sọ́wọ́ alágbèédá.
Àmì o.
Apanijayé ò ní pa yín jayé o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ kan ló máa ń lọ. Òpònú tó pèrè ẹ̀ ní Máyégún, ó lé mi ò lè kọ́, èmi ò lè kà. Ṣé gbogbo mo ṣe ń bóyìnbó sọ̀rọ̀ tí mo fi lọ́dún 6 àbọ̀dún 7, àgbà ọ̀kọ́gbọ́n, òpònú olórin tó pèrè ẹ̀ Máyégún, àṣebáyìí ló gbọ̀n sí. Ó lé mi ò lè kọ́, mi ò lè kà. Ṣé bàbá ẹ ló fi bárò lé mi lọ́wọ́?
Ó lágbára.
Àbúrò ló ń bá mi kọ orúkọ ọmọ mi? Àbí ìgbà tí mo lọ sílùú òyìnbó, gbogbo àsìkò tí mo lò lọ́hùn, ìwọ ló ń bá mi bóyìnbó sọ̀rọ̀? Ìgbà tí mo dé Spain, Spanish ni wọ́n ń sọ ńbẹ̀.
Àbí.
Wọn ò sọ òyìnbó. Ìlú tí mo lẹ̀ ń lù fún ẹ, ìlú tí ọ̀rọ̀ pẹ̀lú Yorùbá la fi ń sọ. So kò sí ohun tó kàn mí pẹ̀lú òyìnbó o.
Àwọn méjèèjì ló dẹ̀ fine o.
Ló lẹ́nu ìwọ̀fà lẹ́nu.
Bọ̀bọ́ yẹn náà fine, Ayọ̀kúnlé ìyá ló ń jẹ́.
Ohun tó bá wù ẹ́ máa fẹnu ẹ̀ sọ, ara ló ń ta ọ́. Àpàlà bá àjísòro.
Ọmọge ìbáwọ̀ náà sí.
ẹlẹ́nu ló rán mi iṣẹ́ o. Ohun tó bá wù ẹ́ máa fẹnu ẹ̀ sọ. Ọ̀tọ̀ lóhun tá à ń bí ẹ́, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ, ọ̀tọ̀ lẹ̀sùn tá a fi kọ̀ ẹ́, ọ̀tọ̀ ní ohun tó ń wí. Ó wá ń wí rádaràda bí ọmọ kú lọ́wọ́ adití. Ó jẹ́ tètè ronú
Yes, so she's the owner o. Ẹ ní sùúrù, èèyàn kan sọ pé ṣé èèyàn kan ni owner? Ẹni tó sọ̀rọ̀ yẹn, àjọ ní péjì ni o. She's one of the owner o.
Gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ lọ́wọ́ Káyé tó bàjẹ́ tán, torí gbogbo àwọn orí tútù, orí gbígbẹ tó gbá lójú, ìṣẹ̀dá wọn á bí ọ́.
And she's looking out for me.
Bí bá bí ni ilé ó gbòṣìkà máa bá lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó lódodo ọ̀rọ̀ lẹ̀ tí wọn ò bẹ́ sọ, wọ́n ń ba ayé ẹ̀ jẹ́ ni o, wọn ò táyé ẹ̀ ṣe o. Gbogbo àwọn tó lódodo ọ̀rọ̀ ńlẹ̀ tí wọ́n ń gún yẹn mọ́ ẹ lápá, wọn ò tún tiẹ̀ ṣe, wọ́n ń ba ayé ẹ̀ jẹ́ ni ó bẹ́tà.
Ẹni sùúrù. Èèyàn kan ní that statement is outrageous. Èyí táyé Alhaji so outrageous, tálájì bu wípé kò kàwé. Èèyàn accuse ẹ of pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe. Òun bu oní kò kàwé, oní kò lọ school, kò mọ bó ṣe ń fi bírò kankan. So báwo ni tí ẹ ṣe wá wá outrageous? Did he at any point address all everything tí bọ̀bọ̀ yẹn sọ? Àwọn gangan ló yẹ kó address ọ̀rọ̀ yẹn, not ọ̀rẹ́ wọn. He did not face the right interview. Kán wá bárú èmi sọ̀rọ̀, máa béèrè àwọn questions lọ́wọ́ wọn, deep questions. Wọn ò lè wá bárú mi, wọn ò lè wá bárú mi. Even ọ̀rẹ́ wọn àbí band boy wọn tó lọ síbi tó lọ yẹn, wọn máa drill ẹ̀ tá fi ṣe mistake sọ nǹkan tí ò yẹ kó sọ síta. Mo máa drill ẹ̀, máa drill ẹ̀ pẹ̀lú questions. Ṣebí ẹ fẹ́ wá defend ni? Come out and defend it. I will ask you the necessary questions. Ṣé nǹkan tálàjì sọ tó ń gbé síta yẹn, that looks like an interview or story, monologue or whatever they call it? That wasn't an interview, that was a narration. Questions were not asked. He was just talking, and he was talking more about himself. He never addressed the issue. Ara issue yẹn náà lélẹ́yìí now, ara issue yẹn náà lélẹ́yìí.
Pẹ́ jù, ronú ẹ̀ kó pìwàdà. Kò sí ijọ́ mélòó la lò láyé tá à ń wẹ̀wò ni ẹsẹ̀ bàtà 6.
Bẹ́ẹ̀ ni.
Ó wá múlẹ̀ ayé, òun mú kókókó, òun fún àbí Elédùmarè, òun ṣe bí pé ìwọ ló dá gbogbo èèyàn, ẹnì kan ò jọ lójú, ọba kan ò jọ lójú, ìjòyè kan ò jọ lójú. Wàá máa gbó gbogbo èèyàn bíi pé wọn ò jẹ́ nǹkankan. Ó better kókó jẹ́ kí orí ẹ̀ kó pé, torí àwọn ọmọ ẹ, legacy kí ló fẹ́ filẹ̀ fáwọn ọmọ tó bá kú tán? O kàn ń bayé jẹ́. Mo tún gbọ́mọ travel, ó lọ kọ́ ọmọ mọ́ Paris, ó tún gbọ́mọ sùn. Ṣé wọ́n fi ṣe ọ́ ni olóko dógidógi?
Ṣẹ gbọ́? Ah, that's a huge one. Ó lóun gbọ́mọ travel, ó ló tún lọ bá sùn ní Paris. Girlfriend ọmọọṣẹ́, girlfriend ọmọọṣẹ́ èèyàn. This ọkùnrin ò ń dárí jurú nǹkan báyìí. Ṣebí ọkùnrin nìwọ náà, ṣọ́n lè bá girlfriend ẹ̀sùn kó dárí jẹ nìyẹn? Ó ló lọ bá girlfriend òun sùn, ó ló ló kó dógidógi. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni gbogbo accusation bọ̀bọ̀ yẹn? Ẹni tó ń sọ pé ó wá tó lọ síbi tó lọ sọ̀rọ̀, wọ́n ní kó sọ pé nǹkan tí Àyànkúnlé sọ, yes, but for different reason. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Wọ́n náà lọ gbẹ̀jẹ̀ eléyìí lọ́tọ̀ níbi tán ti gbẹ̀jẹ̀ lọ́wọ́ òun.
Wọ́n ní kóun lọ sọ́dọ̀ babaláwo, èèyàn kan pa àwọn méjì kú. Táwọn èèyàn méjì bá kú, èwo làbùrọ̀ máa sọ wípé wọ́n ń fa ẹsẹ̀ àbí wọ́n ń yọ ẹsẹ̀ náà dẹ̀ sọ pọ́n pé ni wọ́n náà ń yọ ẹsẹ̀ àbí. So gbogbo ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, to some extent, ó mì pé bọ̀bọ̀ yẹn mọ nǹkan tó ń jà fún. Kò sí bí èèyàn bá ṣe lóhùn wà wàá ní agídí kan tẹ́lẹ̀dẹ́ ò ní gbàbọ̀dè. Adóniláyà kò jẹ̀bi àyẹn náà dáa. Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́? Ó ládóniláyà bí ọmọ bí ọmọ obìnrin tó wà lábẹ́ ọmọ ṣọ̀ǹdọ̀yàn wa náà tún yẹ kán dó. Ṣé ọmọ tó wà lábẹ́ ló yẹ kó lọ dó girlfriend ẹ̀? Ṣẹ́ni tó bá ṣerú ẹ̀ kò lè pààyàn? Ẹ̀yin ọkùnrin náà lẹ máa ń sọ bẹ́ẹ̀ pẹ́ni tó bá dóyàwó yín lè pa yín. Ah, seven missed calls kẹ̀ nísinsìnyí. Ẹ̀yin náà lẹ máa ń sọ bẹ́ẹ̀ pẹ́ni tó bá báyàwó yín sùn lè pa yín. Ó ní adóniláyà ò jẹ̀bi. Gbogbo nǹkan tí bọ̀bọ́ yẹn sọ náà back up now, but with different reason. Ṣé wọ́n lè gbà kan dóyàwó tiẹ̀ àbí girlfriend ẹ wàá bẹ́ẹ̀ nìyẹn ṣe mọ́? Hello, àǹkọ́ tẹ fi ń gbọ́ wá, please.
Yeah, Auntie Adunni.
À ń gbọ́ yín.
What is the place of he's dealing with adults. What is the place of consent? Taking the consent of these people. Ó ló fẹ́ ní kán lọ, wọ́n fẹ́ USA kan or whatever anyway.
Thank you.
You need to seek their consent. You're not dealing with minors that you'll be bullying or telling to go around. You need to let them know what you want to put their hand into. You need to seek their consent. You might be a traditional worshiper. These guys might be Christian or Muslim. They might not believe in what you believe. You can now push them Enforce it on them.
Enforce it on them.
The guy is a rogue. Wasiu is a rogue. He's a big bully and a rogue. Thank you, Auntie Adunni. Gbogbo àwọn tó ń support ẹ̀, olórí burúkú gan lẹ́yìn gan.
Ẹ má gbẹ́yọ̀ tí bá miss call yín máa pé o. Àbí bóná tí ń wo miss call báyìí. Ṣọ́n gba consent lóòótọ́? Ṣorúkọ bu orúkọ dáadáa ni kọ́ máa ní pé yàn kò èèyàn ò mú anybody láti bá sùn. Èwo dẹ̀dẹ̀ bó ṣe ẹ wo, mò ń try àti ṣọ́nu sọ̀rọ̀ bíi anchor because tá a bá máa sọ̀rọ̀ ń sìn ẹ̀ ní pé kìíní, there are a lot of he has questionable character. Ẹ jẹ́ ká so tọ̀rọ̀. Ṣé báwọn náà ń gbá àwọn èèyàn lójú lórí social media, lórí public? Mo rí fídíò kan náà tó ń japá mọ́nú, tó ń japá mọ́nú, bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ń bẹ̀ nínú fídíò yẹn. Ó dùn mí pé mi ò rí fídíò yẹn. Ló ń japá mọ́nú, ló ń japá mọ́nú, bó ṣe ń japá mọ́nú báyìí ló ń fi wọ́n kọrin. Bọ́lá kíùsì ni máa yí bẹ́ẹ̀ ló ń kọrin bí tó ti ń bínú, pẹ̀lú bínú ló fi ń kọrin yẹn, pẹ̀lú bínú. Hello, oh Lord, ta ni mo miss call ẹ̀ sí? Wọ́n ní ẹ máa wo máa yà kíùsì ni máa yí o. Ó jẹ́ èmi gan máa stop sí. Ẹ ló last caller, ó yá pápápá.
Ẹ rà mà, ẹ jọ, King Wasiu, olè ni wọ́n.
Kí ló dé wọ́n jà yín lólè ni?
Bẹ́ẹ̀ ni o, àwa tó gbowó lọ́wọ́ ẹ̀ ní 2 years ago l'Amẹ́ríkà tá fẹ́ ṣe show fún wọn.
Oh, program tọ́nà cancel yẹn.
Yes, àwa náà wà lára wọn. That man is a stupid man. Èmi mo pè wọ́n personally lórí owó wa, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi lórí fóònù. People have called him, some people have called him because we are here in America. We can't go to Nigeria. Up till now, Wasiu is still owing us 15,000 in Phoenix.
Dollars.
They return, yes, wọn they return owó wa tó bá ń gbọ́ kọ́ máa gbọ́ ní Arizona is still owing us $15,000. He has not returned it till today. Ó lè níwọ̀n nǹkan tí màá yẹn sọ tòótọ́ ni.
Ẹ dúró ná.
Ó lè gidi.
Ṣé owó yẹn sọ up front fún wọn fún show tó fẹ́ wá ṣe?
Bẹ́ẹ̀ni, yes, and we have a proof. I have a proof for it.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ṣe tán. Then the next Okay, my next question is, ìgbà tí ẹ̀yin máa san owó, did you find out if he could come or not?
I'll send proof fún yín. Yes, we find out. Mike Fashakin ló gbowó lọ́wọ́ wa.
A dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ fún show yẹn.
Oh, the same Mike Fashakin tó ń dárúkọ ń sìn.
Yes, Mike ló gbowó lọ́wọ́ wa. But we called him and he said he's the one. Mike is representing him for that show. Up to today, àwa ti rán àwọn èèyàn sí wọn. We have called him personally. I have some texts. This man will call him. Ó máa máa ṣépè fún wa. Ó máa máa ṣépè lórí owó wa. Up till now, they have not paid that money. Up till now. So kò ń ṣe pé gbogbo àwọn èèyàn ni kò kí ń bully everybody. People have called him, àwọn èèyàn ńláńlá.
Ṣé ìgbà tán ṣépè fún yín yẹn, ṣe record wọn?
Bẹ́ẹ̀ mo ní àwọn text kan tó fi ṣépè fún mi.
Ẹ send ẹ̀ sí mi.
Mo ní àwọn text tó fi ṣépè fún mi. That is not the one that collected the money. Ẹ̀wọ̀n àwọn èèyàn ti pè wọ́n, everybody stays
Oh, mo rántí ngbà yẹn tán láwọn kan làwọn gbowó pé promoter àwọn ló gbowó or something.
The promoter yẹn wà lábẹ́ wọn. Mike wà Nàìjíríà pẹ̀lú. Tẹ́ bá wo picture wọn, ẹ máa rí pé Mike wà pẹ̀lú wọn.
Èèyàn kan ti pè nísìn tó ní Mike yẹn pé New York ló ń gbé tẹ́lẹ̀ kó tó máa lọ ya fọ́tò.
So up to now, why can't Wasiu see to it? Why can't he see to it up to now? Nǹkan tí màá yẹn ń sọ is true. Wasiu is a thief. Is a bastard. Kò ń ṣèyàn tó dáa tẹ́ bá mọ̀ wọ́n. I've known him years back. I'm from Lagos State. I've known him. My daddy knows him. That man is a stupid man. Olè ni wọ́n, olè gidi. Olè Mike lòun kówó yẹn fún wọn. Mike is his manager now and he never call us.
Ṣé ìgbà tí Mike fi ṣe program yẹn, kò mọ̀ pé wọn ò lè wá sí Amẹ́ríkà ni?
No, wọ́n sọ pé àwọn ń bọ̀ o, that is why we pay. He confirmed himself that he's coming for that show. Àwọn tó bá ń gbọ́ mi, wọ́n á testify sí pé
Mo rí pósítà yẹn ń gbà yẹn.
Wọ́n ṣoògùn so that we will not talk. And everybody tó gbowó lọ́wọ́ wọn, the first time and the second time, up to now, everybody was just silent.
Èèyàn mélòó náà gbowó lọ́wọ́ ẹ̀?
What we are a lot of people tó gbowó 2022 and 2023.
Èèlò náà gbà lọ́wọ́ each person?
Different states with different money.
Oh.
Different states with different money. If I'm lying, people can testify to it under this comment right now.
How many states ni?
People.
How many states ló yẹ kán lọ?
At least, ó yẹ kó lọ sí all states. Like I will send you the picture. At least ó yẹ kó lọ sí like 15 states l'Amẹ́ríkà yìí.
15 states. So wọ́n gbowó lọ́wọ́ àwọn 15 states yẹn.
Yes, 22 and 23, one scam everybody. And this man has not returned the money up till now. And he said he's coming last year. He didn't show up last year. And he has not returned our money. At a fight, a fight, a fight, we have to leave him alone.
So if you are talking about minimum of 10,000 per state, that means like 10 states, right? I mean 15 states. That's like $150,000.
Mike Mashakim, I send this in here, post it. Let Mike come and debunk it. Mike and Mayegun come and debunk nǹkan tí mo sọ yìí. I would send you a proof pé mo text Mayegun fúnra wọn kẹ́ wo èpè tó ṣẹ́ padà. That man is not Mayegun. Máyé bàjẹ́ ló jẹ́ kó máa sọ orúkọ wọn. Ó jẹ́ kó sọ orúkọ wọn di Máyé bàjẹ́.
Wow.
Wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣoògùn. That's why everybody was quiet. Everybody in America tó ń gbowó lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Everybody was just like, ẹ ẹ ẹ lọ ṣọ́ra yín o, people should be careful. Everybody was just warning us through the man. And so that man is right. I'm one of them and I'm testifying to it. Olè ní Máyégún, olè. Kọ́ wá síta pé àwọn ò gbowó ní 2022 lọ́wọ́ wọn ní Phoenix.
That's a lot of money.
Olè ni wọ́n. It's $15,000 cash. Mike Masha ló gbà á. And we have our proof. Wọ́n ṣe máa ń ṣépè nìyẹn. We have called him, same people. Àwọn èèyàn ńláńlá has called him. He refused. Everybody keep telling us, hey, we're careful. That man is very dangerous. He's very dangerous. He's very dangerous. Mike ṣì wà lábẹ́. If it's true that Mike did not collect, why can't he drive Mike to go and pay us our money? Kò ń ṣàwọn nìkan lọ gbowó.
Wọ́n ní Mike yẹn máa ń wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ ó máa ń yọ wá ni.
Ó ń yọ wá ní. Could that be the reason tí Mike fi takú sí Nàìjíríà táwọn èèyàn rò wípé ó kàn déédéé jókòó síbẹ̀?
Nǹkan tó ṣe dúró ni ẹ̀, we don't want to attack his ká lọ máa yọ ìyàwó àti ọmọ lẹ́nu, kò wà right.
Ẹ ṣe fẹjọ́ ẹ̀sùn American government.
A ti fẹjọ́ sùn, but they said until he comes here.
A ti fẹjọ́ sùn. Wọ́n ní pé until he comes here. Yes, a ti fẹjọ́ sùn. So nǹkan tí man àyàn yẹn sọ is true. Ó tọ́ ni. Ìdí bẹ máa yẹn kàn lè má put ẹ̀ dáadáa.
Ìyẹn man tó pè yẹn.
Yes, wọ́n kàn lè má put ẹ̀ dáadáa. Wọ́n ti tẹ̀lé Wàsíù dáadáa. Tẹ́ bá mọ Wàsíù dáadáa, ó lè ní wọ́n. Máyé bàjẹ́ ni ó jẹ́ kó máa pe orúkọ wọn. And gbogbo àwọn tó dẹ̀ ń debunk ẹ̀ pé that man is not saying, Ọlọ́run ló máa bà tiwọn jẹ́.
Ah.
Because wọ́n mọ̀ wá Wàsíù dáadáa. Wọ́n mọ̀ wá wọn dáadáa. Ó máa pẹ́ kó tó dé show. Bí ò pé ó máa jà ń bẹ̀, bí ò jà ó máa ṣépè ń bẹ̀. Bí ò ṣépè kò ní kọrin.
Ah, owó yẹn pé èèyàn kan ní ₦192 million lówó yẹn já sí tán bá convert ẹ̀.
Kò ń ṣàwa nìkan lọ gbowó lọ́wọ́ ẹ̀. People with what I'm saying in 2022, 2023, people will testify to it.
No, mo mọ case tẹ̀ ń sọ yẹn, èmi mọ case yẹn. Mo rántí pé mo ṣe ṣóun gbà yẹn pé mi ò rò pé ó lè wá o, tán ló ń bọ̀ wípé kò lè wọ bí o.
A day to tó máa ṣe show lọ́dọ̀ wa, á pè èèyàn ìyálájé ló sọ fún wa pé wọn lè wọ ọ̀hún wá sí America. He didn't tell us. We have paid for all security, everything, and this man kò tiẹ̀ ever pè wá for one day for our loss, and he didn't pay the money back. Máa yẹn sì máa jẹ̀yà, ó máa jẹ̀yà tọmọtọmọ. Ìjọ́ tí gbogbo ògo wọn bá máa wálẹ̀ báyìí, gbogbo ògùn tó ń ṣe, ojú wa ló máa ṣe, because ogún àwa tó gbà, ogún wa ló gbà lọ́wọ́ wa, ogún àwa tá à ń bọ̀ ló gbà lọ́wọ́ wa. Kò dẹ̀ sí bọ́lọ́hun ò ṣe ní ìgbà lọ́wọ́ wọn. Ẹ ṣe gan mà, yeah, máa text ẹ̀ sí yín. Àwọn èèyàn ò lè fight ẹ̀. Everybody was just quiet because wọ́n mọ̀ pé ológun ni wọ́n. A lot of people mọ̀ l'Amẹ́ríkà now. That thought 2022 and 23, ẹ comment, people will start commenting if I'm lying.
No, àwọn èèyàn ti àwọn one or two people ti sọ pé lóòótọ́ ni.
Ẹ̀hẹ́n, so wọ́n rí i pé mo ò parọ́, ó lè ní wọ́n. Ẹ ṣe gan mà.
Wọ́n ní Minnesota, Houston, Chicago,
So
Indianapolis was there.
Ṣáwọn èèyàn pariwo, àwọn èèyàn pariwo náà, àwọn èèyàn sọ̀rọ̀. They still, people still debunk it like the way they debunk this man that is not true.
Tí man yìí náà.
Yeah, people came out. Somebody like Dr. Mama nǹkan tó wà ó tó jáde. Wọ́n ní pé irọ́ ni. The man is like that. The man is a useless. He should come and debunk this one if he did not collect money. Kó wo báwọn èèyàn ṣe máa da social media rú fún. Or Mike did not collect money behalf of him. Tó bá tó bẹ́ẹ̀, I challenge him. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí program yìí lọ. Tó bá tó bẹ́ẹ̀, let him say 2022, 2023, Mike Mashakin did not collect money from people. Let him come out the way he was coming out and let people debunk it. Àwọn èèyàn máa send the receipt jáde lóríṣiríṣi. Let him debunk this one. Ẹ fi ti máa yẹn lẹ̀, ẹ bẹ̀rẹ̀ case lórí eléyìí. Tẹ́ ẹ bá ní rí, tó bá debunk ẹ, ọmọ àlè ni wọ́n. Because bóyá yí èyí lọ́lọ́run fẹ́ bring wọn down. Yeah, yí èyí lọ́lọ́run máa bring, Ọlọ́run fẹ́ bring Wàsíù down lọ́dún yìí ni. Ẹ ṣé gan mà.
Ah, ẹ yẹ ẹsẹ ẹ ṣe sis. Ah, ẹ wò ó tó gẹ́ báyìí, mò ń lọ sinmi. Ó tó gẹ́. Wáò ní máa ṣe àbí nǹkan tí nǹkan bá kọjá agbára àyàn. Owó yẹn ò ń ṣe owó kékeré. Wọ́n kí la ká kọ́ èlò náà calculate ẹ̀ sí ₦192 million. Hey, lórí ìta mẹ́ta ìdán ń lọ, kó má má tán síbẹ̀ o. Ìdán ń lọ lórí ìta mẹ́ta, ìdán ń lọ mọ́mọ́ ṣá lọ lọ́rùn. Ìdán ń lọ lórí ìta mẹ́ta, ìdán ń lọ. Àyìndé dé, ọba fàájì mi o, the ultimate, máa ṣe fàájì rẹ gbẹ̀gẹ̀. Ẹ̀ ní wá mọ́ gbàgbà, wọn ní wá mọ́ gbàgbà, wọn ní wá mọ́ gbàgbà. Ó dàárọ̀ o, Àdùnní ń lọ. Ó dàárọ̀, ẹ ṣé o. Ẹ wo, ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ṣe rí i pé better kéèyàn ra jẹ kó gentle mi kún ṣe ọmọ táwọn. Èmi ò kúkú mọ̀ pé idán báyìí ń lọ $150,000 tán, 150, no, tá bá calculate ẹ̀ more than that, 15,000 for 15,000, 15 states, that is 125,000 kọ́ nìyẹn.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic.
Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.